Ìwọ náà tún ni. Lẹ́yìn rẹ, ìwọ náà tún ni. Ọba tí kò ní níwájú, tí kò ní lẹ́yìn. Lẹ́yìn rẹ o Ọlọ́run, ìwọ ló tún kù o. Lẹ́yìn rẹ, ìwọ náà tún ni. Lẹ́yìn rẹ, ìwọ náà tún ni. Ọba tí kò ní níwájú, tí kò ní lẹ́yìn. Lẹ́yìn rẹ o Ọlọ́run, ìwọ ló tún kù o. Lẹ́yìn rẹ bàbá, ìwọ náà tún ni o. Lẹ́yìn rẹ Ọlọ́run, ìwọ náà tún ni o. Lẹ́yìn rẹ atóbi jù, ìwọ náà tún ni o. Ọba tí kò ní níwájú, tí kò ní lẹ́yìn. Lẹ́yìn rẹ o Ọlọ́run, ìwọ ló tún kù o. Lẹ́yìn rẹ, ìwọ náà tún ni. Lẹ́yìn rẹ, ìwọ náà tún ni. Ọba tí kò ní níwájú, tí kò ní lẹ́yìn. Lẹ́yìn rẹ o Ọlọ́run, ìwọ ló tún kù o. Lẹ́yìn rẹ ayérayé, ìwọ náà tún ni o. Lẹ́yìn rẹ ìbẹ̀rẹ̀ ohun gbogbo, ìwọ náà tún ni o. Lẹ́yìn rẹ òpin ohun gbogbo, ìwọ náà tún ni o. Lẹ́yìn rẹ agbanilágbàtàn, ìwọ náà tún ni o. Lẹ́yìn rẹ awímáyẹhùn, ìwọ náà tún ni o. Lẹ́yìn Ọlọ́run òtítọ́, ìwọ náà tún ni o. Ọba tí kò ní níwájú, tí kò ní lẹ́yìn. Lẹ́yìn rẹ o Ọlọ́run, ìwọ ló tún kù o. Lẹ́yìn rẹ, ìwọ náà tún ni. Lẹ́yìn rẹ, ìwọ náà tún ni. Ọba tí kò ní níwájú, tí kò ní lẹ́yìn. Lẹ́yìn rẹ o Ọlọ́run, ìwọ ló tún kù o. Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, ògo ni fún ọ. Gbọ́pẹ́ gbà yìn wá o tí a mú wá fún ọ o. Ọlọ́run ayọ̀, ògo ni fún ọ. Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, ògo ni fún ọ. Gbọ́pẹ́ gbà yìn wá tí a mú wá fún ọ. Ọlọ́run ayọ̀, ògo ni fún ọ. Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, ògo ni fún ọ. Gbọ́pẹ́ gbà ìyìn wá tí a mú wá fún ọ. Ọlọ́run ayọ̀, ògo ni fún ọ. Ọlọ́run, Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, ògo ni fún ọ. Gbọ́pẹ́ gbà ìyìn wá tí a mú wá fún ọ. Ọlọ́run ayọ̀, ògo ni fún ọ. Ọlọ́run aláàbò wa, Ọlọ́run olùtọ́jú wa, Ọlọ́run olùpamọ́ wa, ìwọ làwa ń gbéga o. Gbọ́pẹ́ gbà ìyìn wa tí a mú wá fún ọ. Ọlọ́run ayọ̀, ògo ni fún ọ. Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, ògo ni fún ọ. Gbọ́pẹ́ gbà ìyìn wa tí a mú wá fún ọ. Ọlọ́run ayọ̀, ògo ni fún ọ. Ọlọ́run àrà, Ọlọ́run oní ìyanu, Ọlọ́run mímọ́ jùlọ, gbọpẹ́ gba ìyìn wa. Ìwọ làwa ń gbéga o, Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, gbọpẹ́ gba ìyìn wa. Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, ògo ni fún ọ. Gbọpẹ́ gba ìyìn wa tí a mú wá fún ọ. Ọlọ́run ayọ̀, ògo ni fún ọ. Ọlọ́run ìyanu, Ọlọ́run àrà rere, Ọlọ́run àtóbi jù, gbọpẹ́ gba ìyìn wa. Ọlọ́run ayọ̀, ìwọ làwa ń júbà o. Ọlọ́run ayọ̀, ògo ni fún ọ. Ọlọ́run, Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, ògo ni fún ọ. Gbọpẹ́ gba ìyìn wa tí a mú wá fún ọ. Ọlọ́run ayọ̀, ògo ni fún ọ. Ẹ̀jọ̀ táyé ń pè yín lọ, Jèhófà, ẹ̀jọ̀ táyé ń pè yín lọ. Ẹ̀jọ̀ táyé ń pè yín lọ, Ọlọ́run wa, ẹ̀jọ̀ táyé ń pè yín lọ. Ẹ lágbára o, ẹ tóbi jù, ẹ̀jọ̀ táyé ń pè yín lọ. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹ̀jọ̀ táyé ń pè yín lọ. Ọlọ́run wa o, táyé ń pè yín lọ. Jèhófà, ẹ̀jọ̀ táyé ń pè yín lọ. Ẹ̀jọ̀ táyé ń pè yín lọ. Jèhófà, ẹ̀jọ̀ táyé ń pè yín lọ. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹ̀jọ̀ táyé ń pè yín lọ. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹ̀jọ̀ táyé ń pè yín lọ. Ẹ̀jọ̀ táyé ń pè yín lọ. Ọba àwọn ọba, ẹ̀jọ̀ táyé ń pè yín lọ. Ẹ̀jọ̀ táyé ń pè yín lọ. Arúgbó ọjọ́, ẹ̀jọ̀ táyé ń pè yín lọ. Ẹ̀yin lálágbára, atóbi jù, ẹ̀jọ̀ táyé ń pè yín lọ. Ẹ̀yin lọ́lọ́run, kò tún sẹ́lòmíràn mọ́ o, ẹ̀jọ̀ táyé ń pè yín lọ. Ọba àwọn ọba o, ẹ̀jọ̀ táyé ń pè yín lọ. Ẹ̀jọ̀ táyé ń pè yín lọ. Bàbá rere o, pè yín lọ. Jèhófà, ẹ̀jọ̀ táyé ń pè yín lọ. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹ̀jọ̀ táyé ń pè yín lọ. Ẹ lágbára pátápátá, ẹ tóbi jù, ẹ̀jọ̀ táyé ń pè yín lọ. Ẹ̀jọ̀ táyé ń pè yín lọ. Àwímọ̀yẹ̀hùn, ẹ̀jọ̀ táyé ń pè yín lọ. Ẹ̀jọ̀ bí wọ́n ti ń ròyìn ayérayé, ẹ̀jọ̀ bí wọ́n ti ń ròyìn. Ẹ̀yin lọ́lọ́run àwọn ọlọ́run, lẹ́yìn rẹ̀ kò sẹ́lòmíràn, ẹ̀jọ̀ táyé ń pè yín lọ. Ẹ̀yin lọ́lọ́run, ọba títí láyé láyò, ẹ̀jọ̀ táyé ń pè yín lọ. Ayérayé o, ẹ̀jọ̀ táyé ń pè yín lọ. Jèhófà, ẹ̀jọ̀ táyé ń pè yín lọ. Ẹ̀jọ̀ táyé ń pè yín lọ. Jèhófà, ẹ̀jọ̀ táyé ń pè yín lọ.
Ẹ lágbára, ẹ tóbi jù, ẹ tó táyé ń pè yín lọ. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹ tó táyé ń pè yín lọ. Òṣùbà rere o, òṣùbà rere o, ọba tá ò rí, tá a rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Òṣùbà rere o, ọba àwọn ọba o, òṣùbà rere o, Ọlọ́run títí láé, òṣùbà rere o, ọba tá ò rí, tá a rí iṣẹ́ ọwọ́ rẹ̀, òṣùbà rere o. Òṣùbà rẹ̀ mọ̀ rẹ̀ o, Ọlọ́run ayérayé. Òṣùbà rẹ̀ mọ̀ rẹ̀ o, Ọlọ́run òkè ògo. Òṣùbà rẹ̀ mọ̀ rẹ̀ o, Ọlọ́run tó ń jẹ́ Ọlọ́run èmi ni. Òṣùbà rẹ̀ mọ̀ rẹ̀ o, Ọlọ́run ọba arúgbó ọjọ́. Òṣùbà rẹ̀ mọ̀ rẹ̀ o, àdàgbà mọ́ ló ọ̀pá rárá o. Òṣùbà rẹ̀ rẹ̀ o, ọba tá a pè ní tí ń jẹ́ ní lẹ́yìn kùlé. Òṣùbà rẹ̀ mọ̀ rẹ̀ o, Ọlọ́run abáni rìnrìn àjò gbogbo. Òṣùbà rẹ̀ rẹ̀ o, ìwọ Ọlọ́run tó ń jẹ́ èmi ni, èmi ni, má ṣe bẹ̀rù o. Hey. Òṣùbà rẹ̀ mọ̀ rẹ̀ o, ìwọ tá ò rí, tá a rí títóbi rẹ̀ láyé wa. Òṣùbà rẹ̀ rẹ̀ o, òṣùbà o, òṣùbà rẹ̀ rẹ̀ o, òṣùbà rẹ̀ rẹ̀ o, ọba tá ò rí, tá a rí iṣẹ́ ọwọ́ rẹ̀, òṣùbà rẹ̀ rẹ̀ o. Òṣùbà rẹ̀ mọ̀ rẹ̀ o, ayérayé bàbá. Òṣùbà rẹ̀ rẹ̀ o, ọba kìkì ògo. Òṣùbà rẹ̀ mọ̀ rẹ̀ o, ìwọ tá a sẹ́ni tá lè fi ọ̀wé rárá. Òṣùbà rẹ̀ rẹ̀ o, ìwọ tí kò ní aláfijọ́ bó ti wù kó kéré tó. Òṣùbà rẹ̀ mọ̀ rẹ̀ o, ìwọ Ọlọ́run tó ń gbénú aboyún fọ̀hún. Òṣùbà rẹ̀ rẹ̀ o, ìwọ alágbára tó ń jí òkú dìde. Òṣùbà rẹ̀ rẹ̀ o, ìwọ tó ń la tí adití tó ń gbọ́ràn padà. Òṣùbà rẹ̀ rẹ̀ o, ìwọ tó mú arọ padà bọ̀ sípò bó ti tọ́ bó ti yẹ. Òṣùbà rẹ̀ rẹ̀ o, ìwọ tó mú sun ẹ̀jẹ̀ ọdún 12 gbẹ pátápátá. Òṣùbà rẹ̀ rẹ̀ o, ìwọ ọba àfìyìn jà àfìyìn ṣẹ́gun. Òṣùbà rẹ̀ rẹ̀ o, ìwọ tí ń gbà wọ́n tirẹ̀, wọ́n á gbà tán pátápátá o. Òṣùbà rẹ̀ mọ̀ rẹ̀ o, ọba tá ò rí, tá ò rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Òṣùbà rẹ̀ rẹ̀ o, ọba ayérayé. Òṣùbà, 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 òṣùbà rẹ̀ rẹ̀ o. Ọba tá kò rí, tá a rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Òṣùbà rẹ̀ rẹ̀ o. Ọba tó ń fàyè wa dára ire lójoojúmọ́ o. Ó mú ògo rẹ̀ kó mọ́ bò wá nígbà gbogbo.
Òṣùbà rere o, ẹwà ògo rẹ̀ ló fi sí wa lára. Òṣùbà rere o, ògo rẹ̀ ló mú kí wọ́n mọ̀ rí láyé wa lójoojúmọ́ o. Òṣùbà rere o, ọba tí etí rẹ̀ kò wúwo láti gbọ́ tiwa nígbà kankan. Ọwọ́ agbára rẹ̀ kò kúrú láti gbà wá rí o. Ọ̀tá yọ sí wa lọ́nà kan, wọ́n sáré lọ́nà méje. Gbogbo kórajọ àwọn ẹni bí òun ló dáná sun wọ́n pátápátá o. Gbogbo ìgbìmọ̀ ibi pátápátá ló sọdá sọ́dọ̀fọ̀ lórí wa o. Ọba tó sọ wá daṣẹ́gun tó ju aṣẹ́gun gbogbo lọ. Òṣùbà láti bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí tó fi jọ́jọ́ òní tó kẹ́yìn, òun ló pẹ̀lú wa. Ọba tó ṣọ̀nà wa ní rere ní gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ yìí, ó ṣé o. Òṣùbà rere o, títí lọ́pẹ́ wa o lọ́dọ̀ rẹ, ọba mímọ́ o. Òṣùbà rere o, ọpẹ́ ìyìn ògo làwa ó mọ fi fún ọ lójoojúmọ́ o, ṣé o. Àtàwa tá a wà níbí àtàwọn tí wọ́n gbọ́ wa tí wọ́n wò wá là ń yìn ọ́ lógo. Àwa mọ rírì rẹ fún oore tó ń ṣe láyé wa nígbà gbogbo. Fọ́ọ̀rọ̀ rẹ tó fi ń bọ̀ wá, tó fi ń kọ́ wa, tó fi ń tọ́ wa sọ́nà lójoojúmọ́ o. Fún àṣírí òkùnkùn gbogbo tó tún lé wa lọ́wọ́ láti ṣe rere. Tó ń sọ wá dà lágbára lójoojúmọ́ lórí ogun èṣù ọ̀tá gbogbo. Àwa yìn ọ́, àwa ń jó, àwa fọpẹ́ fún ọ bàbá, o ṣé o. Òṣùbà o, òṣùbà rere o, òṣùbà, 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 òṣùbà tẹ́ ọwọ́ rẹ̀, òṣùbà rere o. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Èyí ni ọjọ́ tó gbẹ̀yìn nínú ọ̀sẹ̀ mìíràn èyí tí a tún wà. Agbára rẹ, títóbi rẹ àti ìwà láàyè rẹ ni ìbámọ́ṣe rẹ ni bó ni mo sì fẹ́ rìnrìn àjò ọ̀sẹ̀ yìí. Mo dúpẹ́ ohun tó pé òfin mi sílẹ̀ ní èmi nìkan láti lè rí àríyìn, láti lè ṣe rere, láti lè dára bùkún fún, láti lè gba ẹ̀bùn pípé àti ẹ̀bùn rere láti òkè. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣe èyí fún gbogbo rẹ àjọṣe yìí tó pé ìwọ Ọlọ́run jẹ́rìí agbára rẹ, ìwọ Ọlọ́run jẹ́rìí títóbi rẹ, ó fi mí sílẹ̀ ní èmi nìkan. Mo dúpẹ́, mo gbórúkọ rẹ ga nítorí pé àní láti bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ títóbi ọjọ́ tòní, ìwọ Ọlọ́run lọ́ba tó ń jẹ́rìí agbára rẹ, ìwọ lọ́ba tó fi títóbi rẹ hàn àní onírúurú ọ̀nà, àìnípa ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ èyí tó fi sọ mí dalágbára àti aṣọ tó daṣẹ́ nínú rẹ, àì tó fi kọ́ mi, tó fi mí mọ̀nà nígbà gbogbo, tó fi ṣe mi níyè ní ọ̀tún láti lè mọ ohun tó tà tó tó yẹ. Ó bàbá, mo sọ wípé o ṣé o. Àní ìbámọ́ ṣe rẹ ní báwo ni mo sì fẹ́ rìnrìn àjò ọ̀sẹ̀ yìí, ìbámọ́ ṣe rẹ ní kí ni mo fẹ́ ṣe bọ́mọ̀ tí bó ni mo mọ̀ tí mo fẹ́ yà sí. Olúwa, mo dúpẹ́, mo gbórúkọ rẹ ga o wípé òfin mi sílẹ̀ ní èmi nìkan nínú ìrìnàjò ọ̀sẹ̀. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìtọ́jú rẹ àìlórí ayé mi àti gbogbo tí ń ṣe tèmi pátá. Ògo ní forúkọ rẹ. Mo dúpẹ́ fọwọ́ tọ́ agbára rẹ tí wọ́n fi tì mí mú, èyí tí òjò kókó lára mi nígbà kankan. Mo dúpẹ́ fún ojú rẹ àti àánú rẹ lára mi nígbà gbogbo. Mo dúpẹ́ fún ìmọ́lẹ̀ rẹ lára mi nígbà gbogbo. Mo dúpẹ́ fún ìtọ́ni àti kọ́ni àti ìfinimọ̀ rẹ nígbà gbogbo ayé mi. O ṣé Ọlọ́run ayérayé, ológo jùlọ, gba ọpẹ́, arímọ̀yẹ̀ gba ìyìn, ológo jùlọ gba ọpẹ́, Olúwa gba ìyìn fún gbogbo àwọn ẹ̀bùn rere àti ẹ̀bùn pípé látòkè wá tí wọ́n yọ̀ǹda fún mi ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́. Ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga o, ní gbogbo ọ̀nà mo yin orúkọ ológo. Mo sọ pé kábíyèsí rẹ àti sáyé lèmi ọmọ yìn ọ́, àní nínú ayé mi àti nínú ayé nìkọ̀ọ̀kan wá táwa níbí àti nínú ayé gbogbo àwọn tí wọ́n gbọ́ wa tí wọ́n ń wò wá. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣe fọwọ́ ọ̀tún wa agbára rẹ tó fi ń dára rere nínú ayé nìkọ̀ọ̀kan pátá, nípasẹ̀ ọ̀rọ̀ rẹ tó mú wa gbọ́, tó fi ń kọ́ wa, tó fi ń bọ́ wa, nípasẹ̀ gbogbo àdúrà wa, àìní lórí gbogbo àdúrà tá.
Tá à ń gbà lórí gbogbo ohun tá à ń kọ. Olúwa, tó pé òwò bá ṣe kéré tó, òwò bá ṣe pé bí a ṣe yẹ tó, òwò tiwa búburú wa, bẹ́ẹ̀ ni àní òwò títí àmọ́ sọ, àmọ́ wí, àmọ́ rò, àmọ́ kọ wa, òwò náà sàn dá wa láre nínú sí sàn fa gbogbo lójoojúmọ́. Ògo ní forúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Ìyìn ní forúkọ rẹ fún ìfẹ́ ńlá tó fi bá wa ṣe, tó fi ṣe gbogbo nínú ayé wa ní rere. Òṣìṣẹ́ àrímọ̀yọ̀ títí ayé lè yọ̀ nígbà forúkọ rẹ náà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé ọ̀rọ̀ Ọlọ́run, Ruth orí 4, a kà ẹsẹ̀ 13 dé ẹsẹ̀ 17. Ruth orí 4, ẹsẹ̀ 13 dé 17. Wọ́n bẹ̀rẹ̀ sí ka ọ̀rọ̀ Ọlọ́run. Bóásì mú Ruth,
Bóásì mú Ruth,
òun sì di aya rẹ̀.
Òun sì di aya rẹ̀.
Nígbà tí ó sì wọlé tọ̀,
Nígbà tí ó sì wọlé tọ̀,
Olúwa sì mú kí ó lóyún.
Olúwa sì mú kí ó lóyún.
Ó sì bí ọmọkùnrin kan.
Ó sì bí ọmọkùnrin kan.
Àwọn obìnrin sì wí fún Naomi pé,
Àwọn obìnrin sì wí fún Naomi pé,
Olùbùkún ni Olúwa,
Olùbùkún ni Olúwa,
tí kò fi ọ́ sílẹ̀ ní aláìní ìbátan ní òní,
tí kò fi ọ́ sílẹ̀ ní aláìní ìbátan ní òní,
kí o sì jẹ́ olókìkí ní Ísírẹ́lì.
Kí ó sì jẹ́ olókìkí ní Ísírẹ́lì.
Òun ó sì jẹ́ olùmúpadàbọ̀sípò ẹ̀mí rẹ.
Òun ó sì jẹ́ olùmúpadàbọ̀sípò ẹ̀mí rẹ.
Àti olùtọ́jú ogbó rẹ.
Àti olùtọ́jú ogbó rẹ.
Nítorí aya ọmọ rẹ.
Nítorí aya ọmọ rẹ.
Ẹni tí ó fẹ́ ọ.
Ẹni tí ó fẹ́ ọ.
Tí ó sì san fún ọ ju ọmọkùnrin méje lọ. Tó sì sàn fún ọ ju ọmọkùnrin méje lọ.
Tí ó sì sàn fún ọ ju ọmọkùnrin méje lọ.
Ni ó bí.
Ni ó bí.
Nígbà ní Naomi sì gbé ọmọ náà.
Naomi sì gbé ọmọ náà.
Ó sì tẹ́ sí ọkàn àyà rẹ̀.
Ó sì tẹ́ sí ọkàn àyà rẹ̀.
Ó sì di alágbàtọ́ rẹ̀.
Ó sì di alágbàtọ́ rẹ̀.
Àwọn obìnrin aládùúgbò rẹ̀ sì sọ ní orúkọ.
Àwọn obìnrin aládùúgbò rẹ̀ sì sọ lórúkọ.
Wípé, a bí ọmọkùnrin kan fún Naomi.
Wípé, A bí ọmọkùnrin kan fún Naomi.
Wọ́n sì pe orúkọ rẹ̀ ní Obedi.
Wọ́n sì pe orúkọ rẹ̀ ní Obedi.
Òun ni bàbá Jésè.
Òun ni bàbá Jésè.
Bàbá Dáfídì.
Bàbá Dáfídì.
Òun ni bàbá Jésè, bàbá Dáfídì. Ta ni Jésè? Jésè lẹni tó bí Dáfídì. So ẹni tó bí Jésè, òun la pè ní Obedi. Obedi, òun la pè ní ọmọ ọmọ Naomi. Ẹni tí bẹ́ẹ̀ ti pè ará Moabu tí ń ṣe láborìṣà, tí ó tẹ̀lé Naomi wá sí ìlú rẹ̀, tí Bóásì padà fẹ́ ní aya, ìyẹn ọmọ ìyàwó ọmọ Naomi, ṣùgbọ́n tí ọmọ Naomi ò padà lè sọkọ fún un di àkókò rẹ̀. Nínú ìwé yìí, nínú ìtàn yìí, nínú àkọsílẹ̀ yìí, àwọn méjì làwọn ọmọ Naomi, ṣùgbọ́n àwọn méjèèjì ti kú. Ìyàwó méjì ẹni, àwọn méjèèjì wọ́n sì níyàwó kó tó di pé wọ́n kú. Ṣùgbọ́n nínú àwọn ìyàwó méjèèjì, Ópà òun padà nígbà tí Naomi rọ̀. Lóòótọ́ kò fẹ́ padà, ṣùgbọ́n nígbà tí Naomi jẹ́ kó yé wípé kí ni, òun ò fẹ́ fìyà jẹ ẹnìkankan nínú wọn. Ibi tí wọ́n wà, ibi tóun wà yìí, kò sí ẹnìkankan tóun lè fà kalẹ̀ fún gẹ́gẹ́ bí ọkọ. So tó bá ní kí wọ́n dúró pẹ̀lú òun, tí wọ́n bá fẹ́ dúró pẹ̀lú òun, kì í ṣe tó burú, ṣùgbọ́n ṣé wọ́n wà láì ní ọmọ láyé ni? A rí i pé nígbà tí ó bá gbọ́ ògidì òótọ́ ọ̀rọ̀ tí Naomi sọ, ó dùn ún gidi gan, ó ní lára, ṣùgbọ́n ó wò wípé kò sí tóun lè ṣe sí, torí pé kí ni ntí náà ìyá ọkọ rẹ̀ sọ, orí sọ, ṣé yóò wá di ọpin tí yóò sọ òun di ọlọ́mọláyé ni? Kò lè possible. Pẹ̀lú ẹkún kíkorò, pẹ̀lú ìnira lọ́pọ̀lọpọ̀, ó padà lọ sí ọ̀dọ̀ àwọn òrìṣà rẹ̀, ọ̀dọ̀ àwọn òbí rẹ̀ láti lọ lọ́kọ mìíràn. Ṣùgbọ́n Ruth ó ní kò sí tọ́jọ́ láyé, òun ò ní padà. Á rí pé kò sì padà. Ó sọ débi pé ó sọ púpọ̀ nínú àwọn ọ̀rọ̀, àkókò lè gbà wọlé láti mọ sọ gbogbo àwọn nǹkan tó sọ nípa àwọn ìbúra tó bú wípé Ọlọ́run ẹ̀ ní ọmọ jẹ́ Ọlọ́run mi, èèyàn mi ní ọmọ jẹ́ ènìyàn, ènìyàn rẹ ní ọmọ jẹ́ ènìyàn mi, ibi tó bá kú sí lèmi, ibi tí wàá bá sì wọ́wọ́ sí, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mélòó la fẹ́ sọ nípa àwọn ìlérí tó ṣe? Ruth sì dúró lórí ọ̀rọ̀ rẹ̀.
Láti pa Naomi padà sí bóyá tí ń pè Judah, Bethlehem ti Judah. Nígbà tí wọ́n débẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí gbé ní àlàáfíà. Kí ló fà tó fi rí bẹ́ẹ̀? Nítorí pé kí ni wọ́n, Naomi ṣe ohun gbogbo nínú ìfẹ́ pẹ̀lú àwọn ìyàwó ọmọ rẹ̀. Kí ló fà tó fi rí bẹ́ẹ̀? Nítorí pé Ruth náà, òun náà ṣe ohun gbogbo nínú ìfẹ́ pẹ̀lú Naomi. Kí ló fà tó jẹ́ pé àti padà lẹ́yìn Naomi ó fi jẹ́ ìnira fún Opa, tí Opa fi sunkún tó fi dùn wọnú egungun débi wípé kí ni ọ̀wọ́ wípé kó lè bà lọ́mọ láyé lásán lọ́ jẹ́ kọ́kọ́ tó bẹ̀rẹ̀ ajá jẹ́ tó fi padà lẹ́yìn rẹ̀, tó jẹ́ pé kí ni ó sì sunkún bẹ́ni tó ń ṣọ̀fọ̀, nítorí pé kí ni ó ń ṣe gbogbo nínú ìfẹ́ pẹ̀lú Naomi. Naomi náà sì ń ṣe gbogbo nínú ìfẹ́ pẹ̀lú wọn. Ìtọ́ túmọ̀ sí pé tó bá jẹ́ pé ọba ṣe ṣe kí Naomi ó sọ wípé òun lè rọ́kọ míì fún wọn ni, Ópà òun náà ò ṣetán láti padà lẹ́yìn Naomi, ṣùgbọ́n kò lè ṣeé ṣe. Àgbà ti dé, ilé ìjẹ́ nọ́mbà 1, ọkọ rẹ̀ ti kú. Ṣé ìgbà tó ti darúgbó náà àpàdà tún lọ lọ́kọ míì ni? Nìyẹn Naomi, a rí pé kò lè ṣe débi pé yásù pé yóò bímọ tọmọ yóò fi dàgbà tí ó fi wọn ṣe kíni, wọ́n fi padà tó fi ṣe ọkọ padà. Now ẹ jẹ́ ká wá tẹ̀síwájú ibi tá a dé yìí. Bóásì, a rí pé òun náà ó ń ṣe gbogbo nínú ìfẹ́, òun ló mú kí òun náà kó jèrè Ruth àti Naomi. Nígbà tí Naomi padà láti ilẹ̀ Moabu wá sí Bethlehem ti Juda, ó wọlé, àwọn èèyàn pàdé rẹ̀, wọ́n kì í wípé Naomi dé o, ìdùnnú ayọ̀. Kí Naomi sọ fún wọn? Ó ní kí wọ́n panu wọn mọ́, kí wọ́n má pò òun ní Naomi mọ́, ṣùgbọ́n kí wọ́n má pò òun ní ìkorò. Ṣùgbọ́n ẹni tó ní kí wọ́n má pò òun ní ìkorò, ẹ gbọ́ o, nígbà tó dé ibi báyìí, wọ́n padà pè Naomi ní adùn, nítorí pé kí ni alábùkún fún ni Olúwa Ọlọ́run rẹ̀, ẹni tó fún ní ọ̀rọ̀ mọ́. Naomi ò padà sọ pé kí wọ́n má pò òun ní adùn mọ́ o. Ó fi ayọ̀ àti dídùn gba gbólóhùn yẹn, nítorí pé kí ni ohun gbogbo tó ti sọnù lọ́jọ́ tó ti pẹ́ nígbà tó lọ sílẹ̀ Moabu, òun àti ọkọ rẹ̀ àtàwọn ọmọ rẹ̀ àti gbogbo tí wọ́n ní, Ọlọ́run tó dá gbogbo ẹ̀ padà fún ní ìlọ́po. Kí ló bí ohun gbogbo tí ó fa èyí tí wọ́n fi tó fi rí gbogbo nǹkan tó ti sọnù mọ́ lọ́wọ́ padà? Nítorí pé kí ni ó ṣe ohun gbogbo nínú ìfẹ́ pẹ̀lú gbogbo ènìyàn nígbà gbogbo ní ọjọ́ gbogbo. So èyí ń sọ fẹ́mi àti ẹ wípé kí ni Ọlọ́run tó ń sọ fún ọ wípé mọ̀ ṣe gbogbo nínú ìfẹ́, ọmọ tó ń ṣe kìí ṣe fún òun Ọlọ́run alààyè, ṣùgbọ́n kìí ṣe fún àǹfààní òun Ọlọ́run alààyè, ṣùgbọ́n fún àǹfààní ìwọ gan tìkára rẹ ni ló ti sọ fún ọ wípé mọ̀ ṣe gbogbo nínú ìfẹ́. Fún àǹfààní èmi gẹ́gẹ́ fúnra mi ló ti sọ fún mi pé kí n mọ̀ ṣe gbogbo nínú ìfẹ́. So tí mo bá kọ̀ láti ṣe gbogbo nínú ìfẹ́, ọwọ́ mi ló kù sí. Tó bá kọ̀ láti mọ̀ ṣe gbogbo nínú ìfẹ́, ọwọ́ rẹ ló kù sí. Ìwọ ló lórí ara rẹ. Tí o bá di ẹrù wọlé ara rẹ lórí, ìwọ lórí ọmọ ta. Tó bá sì di ẹrù fúfúyẹ́ lórí ara rẹ lórí, ìwọ náà lórí ọ̀nà bẹ́ẹ̀ tí pé lórí òní ta. Ẹ gbọ́ tí Jésù sọ ni, ẹ wá sọ́dọ̀ mi gbogbo ẹ̀yin tí ṣiṣẹ́ tá a di ẹrù wọlé lórí, àjàgà mi rọrùn ó sì fúyẹ́, èmi ó sọ gbogbo ẹrù orí yín kalẹ̀. Ṣùgbọ́n ẹni tó ní kọ́ wá ìgbà tó bá kọ̀ tó ní ọ̀lọ́ sọ́dọ̀ rẹ̀, sọ fún mi bóòlù sì fẹ́ kọ́ sọ ẹrù orí rẹ̀ kalẹ̀? Sórí pé kò lè ṣeé ṣe. Àjàgà tiẹ̀ tó wá fúyẹ́ yẹn, sórí pé kò lè fi kọ́ ọ lọ́rùn. Ìjọ túmọ̀ sí wípé ojoojúmọ́ lẹ̀rù ọmọ wọ̀. Jẹ́ kí n sọ kí nìkan fún ọ dájú nípa ohun tọ́nà fẹ́ kó yí ọ tó fi ní kọ́ ọmọ ṣe gbogbo nínú ìfẹ́. Òun ni wípé kí ni Sátánì olórí burúkú, ọmọ àlè, wèrè, aṣíwín, ẹni ìgbèkùn, ẹni ẹ̀kọ́ ni tí wọ́n ń wò wípé kí ni olóore ni, bàbá ńlá ọlọ́ṣà, olè, apanirun lòun ń ṣe, òun ṣe lóore. Tó bá gbọ́ tí Jésù bá sọ wípé kí ni olè kì í wá láti gbàlà, láti wòsàn nínú olè tó bá wá, ó wá láti pa àti láti parun ni, láti jẹun, láti bà gbogbo nǹkan jẹ́ ni, kì í ṣe láti ṣe nǹkan kan kù. Sátánì ní bá wí. Èṣù tí wọ́n ń gbé gẹ́gẹ́gẹ́ yẹn, tí wọ́n sọ wípé òun ni wọ́n gbẹ́kẹ̀lé, òun ni wọ́n wọ́ lọ orí gẹ́gẹ́ bí èèyàn gidi o, Sátánì yẹn ní bá wí. Tó tọ́lọ́ bá sọ fún ẹ pé mọ̀ ṣe gbogbo nínú ìfẹ́ fún àǹfààní tara rẹ ni, fún àǹfààní tara mi ni. Kí ló dé tó wà ń lo agídí? Mọ́ ń lo agídí. Ọlọ́run fẹ́ ọ ju bí wọ́n gan ṣe fẹ́ ara rẹ lọ. Ọlọ́run ní èrò rere fún ọ ju bí wọ́n gan ṣe lérò rere fún ara rẹ lọ. Ọgbọ́n tó wí ni, èmi mọ èrò tí èmi rò sí yín, àníṣe èrò àlàáfíà ni, kì í ṣe fún ibi, àní kí ẹ lè bá jẹ́ orílẹ̀-èdè tó wù ni, àní kí kíni, àní kí ẹ lè bá jẹ́ alábùkún fún, kí ẹ lè bá jogún àwọn nǹkan tí kò sẹ́nikẹ́ni tó lè jogún rẹ̀.
Lọ́fẹ̀ẹ́ lófò, láì ṣe wàhálà àti ìnira kankan. So Ọlọ́run kọ sí èmi àti ẹ̀ kẹ́ni kọ̀ọ̀kan wa ká mọ ṣun gbogbo nínú ìfẹ́. Nípa ṣíṣe gbogbo nínú ìfẹ́, kò jẹ́ kí ebi ìyà ojú kọ́ pọ́n Naomi nígbà tó kó láti ilẹ̀ Moabu padà wá. Ètò pé Rúùtù yarí, ó ní kò sọjọ́ pé òun ní padà. Ètò pé Rúùtù ti wò pé tó ń bá padà, eléyìí ó ti darúgbó tán, ó ti dàgbà tán, ta ni yóò mọ bọ̀, ta ni bó ni yóò sì máa jẹ? Táwọn èèyàn bá ràn lọ́wọ́, ṣé ìrànlọ́wọ́ táwọn yóò mọ ṣe fún un nípa jíjẹ mímu, ṣé yóò lè dàbí eléyìí? Jẹ́ èèyàn kan, ta ni òun àti ọjọ́ mọ sọ̀rọ̀ nínú rẹ̀? So Rúùtù wo gbogbo lè yóò ní náà, òun ò lè fi Naomi nìkan sílẹ̀. Ọ̀pàdé nígbà tó dé, ọpẹ́lọpẹ́ Rúùtù lára Naomi, Naomi ọba kú ṣáájú àkókò tá à ń sọ yìí, àbàtí gbọ́n nǹkan tá à ń gbọ́ nípa Naomi yìí. Nítorí pé kí ni? Àdánìkan gbé àdánìkan sọ ní ọba jẹ́. Àwọn aládùúgbò ojúmọmọ wọn lè mọ wá pé wọ́n wá mọ̀ tó nínú, ṣùgbọ́n ìṣẹ́jú mélòó ni wọ́n ṣe pẹ̀lú rẹ̀? Ṣùgbọ́n nítorí pé Rúùtù wà pẹ̀lú rẹ̀, kò màlá wípé ọkọ òun àtàwọn ọmọ wọn ti kú. Jíjẹ mímu kò sẹ́mọ́ ṣe wàhálà. Náà Rúùtù náà, òun náà nípa ṣíṣe ohun gbogbo nínú ìfẹ́, ilé ibi tó ń lọ láti sọ pé kóhun tó lọ mọ wá jíjẹ wá fún òun àti akọ rẹ̀, ilẹ̀ Bóásì tó tún jẹ́ ìbátan ọkọ Naomi, ìyẹn bóyá tí ń pè tí ìbá sì Elimeleki, ló tún lọ sa, ló tún lọ wá oúnjẹ, ó sì rí oore ọ̀fẹ́ àtúnjú rere lọ́dọ̀ wọn. Ó wo bí Ọlọ́run ṣe dára yìí tó. Ó dá ta ló sọ fún Rúùtù wípé oko Bóásì ìbátan ìbẹ̀rẹ̀ ti pé ìyá bàbá ọkọ rẹ̀ lélẹ́yìí? Ẹnì kọ́kọ́ sọ kan fún òun káwọn lọ tiẹ̀ ni, ṣùgbọ́n nítorí pé ó ń ṣe gbogbo nínú ìfẹ́, Ọlọ́run darí ẹsẹ̀ rẹ̀ rán sí oko Bóásì tó jẹ́ ìbátan bàbá ọkọ rẹ̀. Ó wá tún débẹ̀ nígbà tí wọ́n tún fàyè gbà láti máa sa ọjọ́ bá wù gẹ́gẹ́ bí àṣekù àwọn nǹkan oúnjẹ bí gẹ́gẹ́ bí ìkórè. Ó sì kí ni? Ó tún wá ń ṣe gbogbo nínú ìfẹ́ pẹ̀lú gbogbo àwọn tó bá níbẹ̀. Èyí wá tó wá mú kó tó rí ojú rere àti oore ọ̀fẹ́ wò. Akọ́ wípé nígbà tí Bóásì dé, ó jókòó, ó ń béèrè lọ́wọ́ olórí olùkórè wípé ta ni ọmọbìnrin yìí ń ṣe? Ẹjọ́ ṣé Rúùtù nìkan lẹni tó wà níbẹ̀ tó jẹ́ àlejò tó wá sa nǹkan ni mẹ́kíló tó jẹ́ pé òun nìkan ni Bóásì rí tí ń béèrè lọ́wọ́ olórí olùkórè wípé ta ni ọmọbìnrin ṣe? Ká tó débẹ̀ yẹn, bóòlù ó ṣe jẹ́ tó fi jẹ́ wípé àkókò ìkórè ni wọ́n padà wá sí ilẹ̀ Bethlehem ti Juda? Nítorí pé kí ni? Naomi ṣe gbogbo nínú ìfẹ́, Ruth náà ṣe gbogbo nínú ìfẹ́. So Ọlọ́run á mú wọn padà ní àkókò tí ó pé wọ́n ò rí ojú rere, gbogbo nǹkan tó ti jẹ́ bànújẹ́ fún wọn yóò padà di àdùn. Mo Bóásì náà, òun náà máa ń ṣe gbogbo nínú ìfẹ́. Ọwọ́ àmú kó wá tó náà kó tó wá padà jogún ta ni o? Ruth, oṣùpọ̀ Ruth, gbogbo tó jẹ́ ti Elimeleki, tàwọn ọmọ Elimeleki àti ti Naomi, gbogbo pátá lọ́wọ́ tó ti jẹ padà. Wàá wo, wàá wo, wàá tún wàá wo ibi tí ó ti dára tó tọ́lọ̀ fi sọ fún èmi àti ẹ pé ká mọ̀ ṣe gbogbo nínú ìfẹ́. Bóásì òun ló wá lọ jẹ́ bàbá fún bóyá ti pè Óbédì, ẹni tó jẹ́ bàbá àgbà Dáfídì, ẹni tó jẹ́ pé kí ni, tá a bá sọ pé Jésù Kristi, ìdílé Jésù Kristi, ibi tá a sọ pé ìdílé Jésù Kristi, Bóásì òun ni bàbá àgbà Dáfídì, ìyẹn Jésè. Rúùtù òun ni mọ̀mọ́ bàbá àgbà Dáfídì. So oríire lọ́tún lósì èyí kò ṣe kàtàn ó ń wọnú ayé wọn nítorí pé kí ni? Wọ́n ṣe gbogbo nínú ìfẹ́. So Ọlọ́run kọ sí èmi àti ẹ náà ni pé bẹ̀rẹ̀ láti inú ọdún 2024 lọ, tó bá jẹ́ pé tẹ́lẹ̀ èé ṣe, bẹ̀rẹ̀ sí ṣe ohun gbogbo nínú ìfẹ́ láti àkókò lọ. Ó sì rí wípé kí ni? Kò sí wàhálà àti ìdààmú fún ayé rẹ. Ohun gbogbo tí ń jẹ́ ire, ayọ̀ àti àlàáfíà yóò mọ wọlé tọ̀ wá láì ṣe wàhálà àti ìdààmú àti ìfòòró kankan. Ìrọ̀rùn ní gbogbo ẹ̀ mọ̀ bá dé. Ìrọ̀rùn ní gbogbo ẹ̀ mọ̀ bá dé fún ọ. Ibi tó ń ṣiṣẹ́ sí ọ̀nà ọmọ kórè níbẹ̀, wọ́n mọ̀ fi re wá orí láti fi gbogbo wá tí ọ̀gá ó sì mọ̀ bẹ̀rẹ̀ pé bóòlù lè ṣe jẹ́, ìgbà wo ló ṣiṣẹ́ kan eléyìí? Amen. Àtọkùnrin, àtobìnrin, àtọmọdé, àtàgbà, àtẹni tó mọ̀, àtẹni tí ò mọ̀, gbogbo wọn wọ́n mọ̀ ṣe kí ni? Wọ́n mọ̀ kó èrè wá fún wọn, wọ́n mọ̀ kó bùkún wá fún wọn. Ọ̀rọ̀ yóò wá ṣe mọ́ lára ìtọ́ wà nínú Dáfídì tó sọ wípé kí ni? Àní nítòótọ́ ire àti àánú yóò mọ̀ tọ̀ mí lẹ́yìn.
Yẹn ò ní sí lára àwọn tí ọmọ lé ire, tí ọmọ wá ire káàkiri mọ́, ṣùgbọ́n ó jẹ́jẹ́ pé ire gangan fúnra rẹ̀ yóò mọ tọ̀lé, yóò mọ tẹ̀lé káàkiri, àánú yóò mọ tẹ̀lé káàkiri. Ìgbà pọ̀ tó bá ti nídìí kan báyìí, kó tó di pé ó rò nǹkan yẹn ti tì ọ́ lọ́wọ́, ká mọ̀ sọ wípé ńgbà tó bá tẹ̀ tún sọ, nítorí pé kí ni? Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. So Ọlọ́run kọ sí èmi àti ẹ, jẹ́ ẹni tó ń ṣe gbogbo nínú ìfẹ́, kí jẹ́ ẹni tó ń ṣe gbogbo nínú ìfẹ́. Nípasẹ̀ eléyìí, àti èmi àti ẹ, ẹnì kọ̀ọ̀kan wa, ìdààmú, wàhálà, ìfòòró ó dópin nínú ayé wa. Eléyìí jẹ́ ọ̀kan. Òmíràn tó tún dàbí rẹ̀, tó bá ń ṣe gbogbo nínú ìfẹ́, ó rí wípé kò sí àwọn ẹni náà tí wọ́n lè mọ̀ pé àwọn ní àwọn ẹni kà, àwọn ẹni bí ẹni búburú. Bó ti wù kí wọ́n pọ̀ tó, bó ti wù kí wọ́n lágbára tó, bó ti wù kí wọ́n sangun tó, kí wọ́n ní ògùn bíi kíni, wọ́n dìde sí ọ lọ́nà kan, wọ́n wọlé lọ́nà méjì. Ìjọba àti fìdí rẹ̀ múlẹ̀ pé wọ́n jáde sí ọ lọ́nà kan, ṣùgbọ́n wọ́n sá padà lọ́nà méjì. Àwọn tí wọ́n bá sì sá padà lọ́nà méjì, àwọn sì tó orí oore ọ̀fẹ́ àtàánú Ọlọ́run ni o. Ọgbọ́n tó Ọlọ́run sọ nípa àwọn kan, ó ní wọ́n mú ẹ̀jẹ̀ ara wọn ní àmúyó bí ọtí wájú dùn, wọ́n sì jẹ ara wọn ní àjẹrun yẹn, pé àwọn gan tìkára wọn ni wọ́n para wọn ní pàkúpa. Òòrí ni ní láàrin Èlíjà àti àwọn òrìṣà Báálì. Mo bí wọ́n sì fi àwọn ṣètùtù tó, síbẹ̀síbẹ̀ iná bíntín kan kọ̀ wá, nítorí pé Ọlọ́run fi títóbi agbára jùlọ rẹ̀ hàn. So tí wọn náà bá ṣe gbogbo nínú ìfẹ́, ó rí i pé láti bẹ̀rẹ̀ láti inú 2024 lọ, ó ní sí lára àwọn tó jẹ́ pé kíni yóò mọ̀ nira fún láti ṣe rere. Ó ní sí lára àwọn tó jẹ́ pé kíni yóò mọ̀ ṣòro fún láti lákòjọ. Ó ní sí lára àwọn tó jẹ́ pé kíni yóò ṣe yọ ìgbà àti gbà kan lọ́wọ́ Ọlọ́run àti bèrè kan, yóò ṣe mọ forí lùgànà, yóò ṣe mọ tàkìtì débi pé kíni yóò mọ kan lápá, yóò mọ kan lẹ́sìn. No, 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 Ọlọ́run ò sí kíni bá ohun tó níyì ni wípé, Olúwa bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún títóbi àtàgbára lórí ayé mi. Bí Jésù ṣe ń gbàdúrà, ìwọ náà máa gbàdúrà. Ohun tí mo nídìí ni, Olúwa, bó ni ó sì tẹ̀mí lọ́wọ́, ó dọwọ́ rẹ̀. Síjú àánú rẹ̀ wò mí. Ògo ni forúkọ ipò ti ṣe. Jésù Olúwa wa, àmín. Ó sì pé nǹkan yẹn, ó sì tẹ̀ lọ́wọ́. Ó ní sí ajá sọ pé yéé, nǹkan báyìí ọgbọ́dọ̀ bó fi fún mi, Olúwa, àti tẹ́tẹ́. No, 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 sọfẹ́ yọra lápá ni. Nígbà tó bá máa ń ṣe gbogbo kan nínú ìfẹ́, ó di dandan kó rí ọ̀sọ̀nù ká pọ̀ sọ nítorí pé ó fẹ́ gba pọ̀n kan lọ́wọ́ Ọlọ́run. Èyí tí Ọlọ́run kò di ọwọ́ rẹ̀ kò sì kúrú láti gbà ni. Ìwọ ni kó mọ gbé ìgbé ayé rẹ ní ọ̀nà tó gbà wu Ọlọ́run. Ó rí wípé kíni ò nídìí kan faraya lọ títí kọ́lọ́run tó dán ọ lóhùn. Mọ̀ ṣe ohun gbogbo nínú ìfẹ́ ni Ọlọ́run ké fún ọ, ń ké fún èmi, ń ké fún ẹnì kọ̀ọ̀kan wa. Nípa ṣíṣe léyìí, ó rí wípé ní ojoojúmọ́ lògo rẹ̀ ó máa yọ tuntun, yóò máa tàn tuntun, yóò sì máa farahàn ní ọ̀tun, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe wípé 2024, ọdún tuntun, ògo tuntun ní ojoojúmọ́ fún gbogbo àwọn tí wọ́n bá ṣe àyànfẹ́ rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún títóbi àtagbára lórí ayé mi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ilẹ̀kùn oore gbogbo àti gbogbo ọ̀run ṣeré gbogbo tó ṣe fún mi nípasẹ̀ ọ̀rọ̀ rẹ wọ̀nyí. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣe àní fún títóbi àtagbára àti ògo rẹ lórí ayé mi, àní fún ọ̀rọ̀ rẹ bíi tí wọ́n tó ti fi bọ́ mi ní òwúrọ̀ yìí, àní fún gbogbo tí ń ṣe ilẹ̀kùn rere ayọ̀ àti fẹ́ ìgbéga àti ògo gbogbo, àní ọ̀run ṣe rere ayọ̀, ìgbéga, ògo gbogbo tí wọ́n tó ti ṣí ní àwòrán yìí nípasẹ̀ ọ̀rọ̀ rẹ fún mi. Ògo ni fún orúkọ rẹ Bàbá, ògo ni fún orúkọ rẹ Ọmọ, ògo ni fún orúkọ rẹ Mímọ́. Atóbi jù. Mélòó ni mo fẹ́ sọ, mélòó ni mo fẹ́ kà, mélòó ni mo fẹ́ rò nípa títóbi àtagbára rẹ? Mo sọ wípé o ṣé o. Ayé, mo sọ wípé o ṣé o. Ológojọ, mo sọ wípé o ṣé o. Àyìnbó mọ̀, mo sọ wípé o ṣé o. Àìní ológojọ, mo sọ wípé o ṣé o. Títí èmi ọmọ yẹn ní mo gbórúkọ ẹ̀ka. Bàbá, gbà ọpẹ́, Olúwa gbà yìí, agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo ogun tí wọ́n ṣe ní ayé mi, fún gbogbo ìdè tí wọ́n já ní ayé mi, fún gbogbo tí ń ṣe iṣẹ́ ọ̀tá ṣòkùnkùn gbogbo tí wọ́n bàjẹ́ ní ayé mi nípasẹ̀ ẹ̀kọ́ rẹ ibi tí wọ́n fi kọ́ mi, pàápàá jùlọ nípa ṣíṣe gbogbo nínú ìfẹ́. Olúwa gba ọpẹ́ àti ìmí. Àdúrà ọpẹ́ rẹ rà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ìwọ Ọlọ́run yìí, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ, nítorí pé ìwọ nìkan ló ní, ìwọ nìkan ló sì láti mọ ẹgbẹ́ láti mọ fọpẹ́ fún. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi fún gbogbo ìdè tí wọ́n já ní ayé pátápátá nípasẹ̀ ẹ̀kọ́ rẹ iyebíye tí wọ́n fi bọ́ mi, fún gbogbo ogun tí wọ́n ṣẹ́ ní ayé pátápátá nípasẹ̀ ẹ̀kọ́ rẹ iyebíye tí wọ́n fi bọ́ mi, àní fún gbogbo ọ̀rà padà tí wọ́n ra ayé pátápátá kó lógo tí ń ṣe bí wàhálà ìdààmú ogun pátá, àní nípasẹ̀ ẹ̀kọ́ rẹ tí wọ́n fi bọ́ mi ní òwúrọ̀ yẹ ó.
Àní fún gbogbo ògo tuntun mìíràn tí wọ́n ṣe ní ayé pàpàtà, àní orúkọ Jésù, bàbá, mo sọ wípé o ṣé o. Ológo jùlọ, mo gbé orúkọ rẹ ga, mo yin orúkọ ológo, àní mo gbé orúkọ rẹ ga, mo yin orúkọ ológo. Mo mọ rírì títóbi rẹ, ọba bọ́ mẹ̀mí mímọ́, fún gbogbo àwọn àṣepá ìròyìn tí wọ́n ṣe ní ayé mi nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ ní òwúrọ̀ yìí. Nígbà yìí, ògo ní forúkọ rẹ. Àìmọ̀ ìbàbà, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Wo àkókò tí ò sí ni gbogbo ìkólọ Naomi àdápadà fún Bóásì náà, Ruth náà tó sọ pé kò sí ètí fún ọmọ òun gẹ́gẹ́, kò tiẹ̀ ní lọ́kàn pé òun tó lọ́kọ mọ́, òun tó bímọ mọ́, òun padà lọ́kọ, padà bímọ. Tún ìkọlọ ẹnìkọ̀ọ̀kan padà, tí Naomi padà fún, tí Ruth náà padà fún, tí Bóásì náà tó wá jèrè lọ́pọ̀lọpọ̀. Òun gẹ́gẹ́ ti pọ̀ ní ìbùkún tẹ́lẹ̀, ó wá tó wá pọ̀ sí ní ìbùkún sí, nítorí pé wọ́n ṣe gbogbo nínú ìfẹ́. So orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún gbogbo ìkólọ ọjọ́ pípẹ́ mi pátápátá tí wọn náà dá padà, gẹ́gẹ́ bó ti dá ti Naomi àti Ruth àti ti Bóásì padà fún, tó sọ́jọ́ ọ̀pọ̀lọpọ̀ sí ní ọ̀tun. Bàbá, mo sọ wípé o ṣe. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o. Ayé rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Àní fún gbogbo tí ṣe ìkólọ ọjọ́ pípẹ́ mi, fún gbogbo tí ṣe ayé mi àti ìkólọ ọmọ mi lọ́jọ́ pípẹ́, àní fún gbogbo tí ṣe ìtọ́ pé ẹ̀mí àti jí lọ́mọ lọ́jọ́ pípẹ́, èyí tí wọ́n lọ dá gbogbo ẹ̀ padà fún mi láì kú ọyọ kan nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ iyebíye tí wọ́n fi bọ́ mi yé, gẹ́gẹ́ bó ti dá ti Naomi àti Ruth àti Bóásì padà fún, tó sọ́jọ́ ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀tun fún wọn. Ògo ní forúkọ rẹ, bàbá mẹ̀mí mímọ́. Mo sọ wípé o ṣé Ọlọ́run ayérayé, mo sọ wípé o ṣé Ọlọ́run ọ̀gá ògo atóbi bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ìwọ àìníwọ̀ nìkan lògo yẹ ọ, bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ìwọ àìníwọ̀ nìkan nìyẹn, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Ẹ̀rù jẹ̀jẹ̀ ọba àwọn bàbá, ọpẹ́ àti ìyìn mi, àní fún gbogbo tí ń ṣe ìkólọ ayé mi pátápátá, àní tí a ti kólọ mọ́ mi lọ́wọ́ lójú pé, àti jọ́ mọ́ lójú pé, èyí tó ti bọ́ sọ̀rọ̀ mi nípa ìwà àmúyíwá, ìwà búburú ọwọ́ mi gangan ti gangan ẹ̀yọ́ wa, bàbá, mo dúpẹ́ tó pọ̀ wà dá gbogbo ẹ̀ fún padà ní òwúrọ̀ yìí, àní nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ iyebíye. Olúwa ọmọ ṣé o, ológo jùlọ ṣe àìmọ̀ mọ́ lóore, gbogbo orúkọ rẹ, àmọ́ ìyẹn orúkọ ìwò títí lè ní ọmọ yìí mọ̀ orúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, àánú àti ìrọ̀fẹ́ rẹ mo béèrè fún. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́ nínú rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú o, Ọlọ́run oore ọ̀fẹ́, nítorí ìṣeun ìfẹ́ àtàánú rẹ tó wà tó dúró títí láéláé, bàbá, mo béèrè fún ìdáríjì o. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, sọ mi di mímọ́ nínú rẹ. Olúwa, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, sọ mi di mímọ́ nínú rẹ. Dárí gbogbo tí ṣàṣírí mi jì mí. Olúwa, sọ mi di mímọ́ nínú rẹ. Àánú ni mo béèrè fún, bàbá, ní orúkọ Jésù Kristi. Dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, bàbá. Dárí gbogbo àṣírí mi jì mí, ọmọ. Dárí gbogbo àṣírí mi jì mí mọ́. Olúwa, sọ mi di mímọ́ nínú rẹ. Tí gbogbo agbára yìí tó fi jọ́ Ọlọ́run ni, gbogbo ọ̀nà tó bá fi jọ́ Ọlọ́run ni, nípa ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ, bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí o. Olúwa, sọ mi di mímọ́ nínú rẹ. Àdárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí o. Bàbá, sọ mi di mímọ́ nínú rẹ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì, fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́. Gbogbo ohunkóhun tá a kọ sílẹ̀ nípa mi níbi, ní búburú, ní àdára, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì, ó yá fi kọ́pa gbogbo ẹ̀rẹ́ báyìí. Àrí ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Gbogbo ohunkóhun tí ń bẹ nínú ayé mi, gbogbo ohunkóhun tí ń bẹ lọ́wọ́ mi àti gbogbo àwọn nǹkan tí mo ṣe èyí tí ó fògo fún Ọlọ́run alààyè, ó yá fa ohun tìgbòtìgbò kó dáyìn kó dáná sun wọn. Gbogbo tó bá jẹ́ iṣẹ́ àwọn ìkà àwọn ẹni ibi nínú ayé mi náà, Olúwa, ibikíbi tó bá kù sí, fa ohun tìgbò kó nínú ayé mi kó dáná sun wọn. Ó yá sọ mi di mímọ́ pátá nínú rẹ. Àní ọ̀kọ̀ọ̀kan nínú wọn tó gbọdọ̀ ní pàtàgbà lórí ayé mi àbí láyé nínú ayé mi mọ́. Mo gbọ́dọ̀ jẹ́ mímọ́ fún Ọlọ́run ní gbogbo ọjọ́ ayé mi. Àdúrà rẹ lẹ́yìn rẹ̀, ẹ̀jẹ̀ tó sọ̀ ní Káfárì fi wẹ̀ mímọ́, fi sọ mi di mímọ́ níbi gbogbo, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níwájú ènìyàn gbogbo, kí n máa jẹ́ ní ìdáláre. Àdúrà rẹ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ayérayé bàbá, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì, mo béèrè fún o. Ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́. Kí ni gbogbo tí ń ṣe àkọsílẹ̀ gbogbo tá a kọ nípa mi, àní ní ibi, ní búburú, ní àdára, èyí yóò wò kó wò kó jẹ́, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì fi pa gbogbo ẹ̀ rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì fi pa gbogbo ẹ̀ rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì fi pa gbogbo ẹ̀ rẹ́. Ayérayé bàbá, Ẹ̀jẹ̀ Jésù tó sàn Kálífárì mo béèrè fún o nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti ìrọ̀fẹ́ rẹ. Ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́. Kí ni àwọn ìgbé ayé tí mò ń gbé? Àní kí ni àwọn ọ̀rìn tí mò ń rìn? Kí ni àwọn nǹkan tí mò ń ṣe? Àní kí ni àwọn ọ̀rọ̀ tí mò ń sọ? Kí ni àwọn èrò tí mò ń rò tí yóò fògo fún Ọlọ́run alààyè? Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Kálífárì, ó yá fa àwọn tuntun kó ní ayé mi kó dáná sun wọn. Àní kí ni ẹgbẹ́ tó lè jẹ́ sí àwọn ibi àwọn ìkòkò ní ayé mi? Àní ẹ̀jẹ̀ Jésù tó fi fa tuntun kó ní ayé mi. Ọ̀kọ̀ọ̀kan ní mo tún gbọ́dọ̀ ní pátápátá ní ayé mi mọ́. Ọ̀kọ̀ọ̀kan ní mo tún gbọ́dọ̀ ráyè ní ayé mi mọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Kálífárì ni, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́. Ọlọ́run ọ̀gá ògo, Ọlọ́run àtòbí jùlọ, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Kálífárì mo béèrè fún o. Àní fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́, ó yá fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́. Àní nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, níwájú ènìyàn gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, ayérayé, ẹ̀jẹ̀ Jésù Kristi yá kọ́ akọ́mọdé àmì láàrẹ̀. Àní níwájú ènìyàn gbogbo, yá kí mo jẹ ìdáláre. Àní gbogbo tó má bàa kí mo jẹ ìdáláre. Àní kí mo jẹ ìdáláre sẹ. Àní kí mo jẹ ìdáláre. Àní kí mo jẹ ìdáláre. Ẹ̀yà àní mo dá mi láre nípa agbára àti àṣẹ rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Kálífárì mo tẹnu mọ́ o. Bàbá, ẹ̀yà fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Àní kí mo jẹ ìdáláre níbi gbogbo, níwájú gbogbo ènìyàn gbogbo. Àní gbogbo ọjọ́ ayé mi. Àní kí mo jẹ́ mímọ́ níwájú rẹ̀ nígbà gbogbo, nígbà gbogbo, gbogbo ayé mi sẹ́. Àní gbogbo tó àkọsílẹ̀ gbogbo tó akọ níwájú yà kọ́ parí kó ti fi parí pápátá pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi. Bàbá, sọ mi di mímọ́ nínú rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. O, èyí tí èmi fi máa pọ̀ ní ìtara, ayayayaya, èyí tí èmi fi máa pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti ìmísí ní ọ̀tun lójoojúmọ́, láti máa ṣe ohun gbogbo nínú ìfẹ́, láì ní àbámọ̀ kankan. Ìmọ̀ bó ni mo ṣe fẹ́ gbé Yorùbá yìí kalẹ̀, láì sí ohun kan tó kéré tí yóò mú kó nira fún mi, àbí láti fẹ́ yí ìpinnu padà pé n ṣe ìṣe kankan nínú ìfẹ́ mọ́. Olúwa, kún mi fún ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi máa pọ̀ ní àkọ́tún ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí àti ìtara láti máa fi gbogbo ọjọ́ ayé mi ṣe ohun gbogbo nínú ìfẹ́, láì ṣe ohun kan tó kéré jọ tó lè sọ pé kó sú mi àbí kó rẹ̀ mí láti máa ṣe ohun kan nínú ìfẹ́ mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún agbówọ̀ mi lódìdí. Ayérayé, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àjùlọ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìjọ pé nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi ṣe, ní àkọ́tún ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ̀ lèmi ó máa pọ̀ sí nígbà gbogbo. Àní ní ọ̀tún ní ọ̀tún lèmi ó máa pọ̀ ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí àti agbára ní ojoojúmọ́ sẹ́. Àní láti máa ṣe ohun gbogbo, àní nínú ìfẹ́, àní nínú àṣẹ rẹ̀, nínú àná, nínú ìtọ́, nínú kọ́ rẹ̀, gẹ́gẹ́ bí ìfẹ́ ìwọ Ọlọ́run alààyè. Ìjẹ́ pé kì yóò ṣe ohunkóhun kan, lábẹ́ bó ti wù kó kéré tó, àní tí ó lè mú kí n pinnu láti sọ pé mi ò ní ṣe nǹkan nínú ìfẹ́. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dáwọ́ gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Ìjẹ́ pé nígbà gbogbo ọjọ́ gbogbo inú ayé mi, àní mi mọ̀ pọ̀ sí ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye àti ìmísí rẹ̀, láti mọ ní ìtara tó ga, àní láti mọ ṣe gbogbo nínú ìfẹ́ nígbà gbogbo ọjọ́ gbogbo, àní láìsí ní àṣà rẹ̀. Ìjẹ́ pé kì yóò ṣe ohun kan tí yóò mú kó sú mi, àbí kó rẹ̀ mí ní ìjọ kan, ní sẹ́kọ̀ndì kan, àti láti ṣe ohun nínú ìfẹ́. Bàbá, kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, ó yá kún fún agbára rẹ̀, ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ̀ sẹ́, ó yá kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo ń gbàgbé kí mo sọ pé tá a bá ti débi àdúrà, kálukú ló lórí rẹ̀, kálukú ló kù tí ọmọ gbàdúrà tó lè fún ara rẹ̀. Gbà dáadáa wọn, ó kù sọ́wọ́ rẹ̀. Mọ́ gbà dáadáa yẹn, ó kù sọ́wọ́ rẹ̀. Ìwọ ló mọ bó ló sì fẹ́ kọ́lọ́run kó fàyè rẹ̀ dára rere. Ìwọ ló mọ bó ló sì gbẹ́kẹ̀lé, bó ló sì gbọ́ Ọlọ́run sí. Èmi kan yìí, èyí lè fi àwàdà bọ ọ̀kọ̀ọ̀kọ̀ àdúrà. So káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù dáradára. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi mọ́ tayọ ní ọ̀tun lójoojúmọ́ nípa ṣíṣe gbogbo nínú ìfẹ́, èyí tí èmi fi mọ́ jẹ́ number one nígbà gbogbo nípa ṣíṣe gbogbo nínú ìfẹ́. Ìjẹ́ pé kò ní sú mi, kò ní rẹ̀ mí lábẹ́ bó ti wù kí ó rí láti mọ ṣe gbogbo nínú ìfẹ́ níwájú àti níwájú ènìyàn gbogbo ní gbogbo ọjọ́ ayé mi títí dé ìjọba ọ̀run. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Ayérayé, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Atóbi jùlọ, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lódìdí. Èyí jẹ́ pé nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, àní kò ní sú mi, kò ní rẹ̀ mí sẹ́, àní lábẹ́ bó ti wù kó rí, láti mọ ṣe gbogbo ní gbogbo ọjọ́ ayé mi nínú ìfẹ́, láti mọ ṣe gbogbo nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi nínú òtítọ́ àti nínú ìfẹ́ rẹ̀ sẹ́, àní pẹ̀lú ènìyàn gbogbo, níwájú ènìyàn gbogbo, àní títí dé ìjọba Ọlọ́run. Àní nígbà gbogbo lèmi ó mọ pọ̀ sí ní àkọ́tún àti ìtara àti ìwúrí, àní láti mọ ṣe gbogbo Nínú ìfẹ́. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Àní láti mọ pọ̀ ní àkọ̀tun agbára, àní láti mọ tayọ nígbà gbogbo, láti mọ jẹ́ number one, àní nípa ṣíṣe gbogbo nínú ìfẹ́, àní láti mọ lékè sáá nípa ṣíṣe gbogbo nínú ìfẹ́, láti mọ gbòòrò sí lójoojúmọ́, àní nípa ṣíṣe gbogbo nínú ìfẹ́, àní pẹ̀lú gbogbo ènìyàn gbogbo, àní ibi gbogbo, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, àní títí dé ìjọba Ọlọ́run. Ìjẹ́ pé kì yóò sú mi láéláé, lẹ́ni kì yóò rẹ̀ mí láéláé, àní láti mọ ṣe gbogbo nínú ìfẹ́. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, ó yá kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára, mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Ayérayé bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Àtòbíjọ, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Ológo tó yògo, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Iná ẹ̀mí àti agbára rẹ, agbé wọ̀ mí lódìdí sẹ́ni orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìjẹ́ pé ní ojoojúmọ́, àní ìmọ̀ gba ìmísí ọ̀tun, ọgbọ́n, ìmọ̀, òye ọ̀tun láti lè mọ tayọ nípa ṣíṣe gbogbo nínú ìfẹ́ gẹ́gẹ́ bí àṣẹ àti ìfẹ́ rẹ̀. Ìjẹ́ pé nígbà gbogbo, àní èmi ò lè mọ lékè sáá nípa ṣíṣe gbogbo nínú ìfẹ́ láti mú kí ògo àti nǹkan mọ jẹ́ tirẹ̀ nígbà gbogbo. Ẹ wò ó, ẹ wò ó, Naomi, Ruth, Boasi, nítorí pé wọ́n ṣe gbogbo nínú ìfẹ́. Ẹ gbọ́n táwọn ará àdúgbò sọ ni, wọ́n ní alábùkún fún ni Olúwa Ọlọ́run. Wọ́n ń gbé Ọlọ́run ga, wọ́n dá gbogbo ògo padà sọ́dọ̀, wọ́n ké ní òwúrọ̀ gbogbo àwọn ará àdúgbò wípé alábùkún fún ni Ọlọ́run, nítorí pé kí ni ó tún mú kí Naomi kó rí ọmọ ọmọ, kó tó ní ẹ̀ bóyá ti pé ìbátan rere. Ó tí wọ́n bá ṣe gbogbo nínú ìfẹ́ ni, báwo ni àwọn èèyàn sì fẹ́ yin Ọlọ́run lógo? Báwo ni wọ́n fẹ́ jẹ́wọ́ wípé lóòótọ́ àti lódodo Ọlọ́run lábùkún? Ọ̀kẹ́ pàwọ́káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, kọ́ mi fún lẹ́mìí mímọ́ àtàgbára rẹ̀, èyí tí mo fi mọ ṣe gbogbo nínú ìfẹ́ tó bẹ́ẹ̀ débi wípé nígbà gbogbo ní ọjọ́ gbogbo táwọn èèyàn níbikíbi tí mo bá wà, àwọn yóò mọ̀ pé lóòótọ́ àti lódodo ìwọ ni Ọlọ́run alábùkún tòótọ́, ẹni tó yẹ láti mọ yìí, láti mọ ìgbà, láti mọ fọpẹ́ fún. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Ó yá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àní mo fẹ́ mo kọ̀, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe tìpá tí kókó. Ó yá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi fi mọ pọ̀ sí ní ọ̀tún ní ọ̀tún nípa ṣíṣe gbogbo nínú ìfẹ́ gẹ́gẹ́ bí àṣẹ àti ìlànà rẹ, gẹ́gẹ́ bí ìtọ́ni àti ìkọ́ni rẹ, gẹ́gẹ́ bó ti tọ́ àti bó ti wù Ọlọ́run alààyè, tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí pé gbogbo ibikíbi tí mo bá dé láyé, àwọn yóò mọ dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run alààyè. Àní gbogbo yóò mọ yin orúkọ lógo, ó sì mọ̀ pé lóòótọ́ àti lódodo, àní ìwọ nìkan ṣoṣo ni Ọlọ́run. Gbogbo ayé yóò sì mọ jẹ́wọ́ pé alábùkún fún ni ìwọ Ọlọ́run alààyè. Ìwọ Ọlọ́run nìkan ló yẹ láti mọ ìgbéga. Lẹ́yìn rẹ̀, ìwọ Ọlọ́run náà ṣoṣo ni. Bàbá, kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ ṣe. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ lẹ́yà gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, mo bèrè wá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára láti mọ ṣe gbogbo nígbà gbogbo ní ọ̀tún ní ọ̀tún nínú ìfẹ́, àní pẹ̀lú ènìyàn gbogbo nígbà gbogbo, èyí tí mo fi mọ tayọ ní ọ̀tún lójoojúmọ́, èyí tí mo mọ pọ̀ ní ìmísí ọgbọ́n àti màṣẹ ní ọ̀tún lójoojúmọ́, àní láti mọ ṣe gbogbo nínú ìfẹ́, àní nínú pẹ̀lú náà gẹ́gẹ́ bí àṣẹ rẹ, gẹ́gẹ́ bí ìlànà rẹ, gẹ́gẹ́ bí ìtọ́ni àti ìkọ́ni rẹ pẹ̀lú ènìyàn gbogbo níbi gbogbo tí mo bá dé láyé, àní láìsí ìfẹ́ tàbí ìfẹ́ ti ìfẹ́ tàbí ìfẹ́ ti ènìyàn níbẹ̀. Ó tí gbogbo yóò fi mọ jẹ́rìí sí agbára rẹ wípé ìwọ ni Ọlọ́run, àní lẹ́yìn rẹ kò sí Ọlọ́run kankan mọ́. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ sẹ́, ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi fi mọ pọ̀ sí ní agbára nínú rẹ, èyí tí mi fi mọ pọ̀ sí ní àṣẹ nínú rẹ, èyí tí mi fi mọ jẹ́ iná àrá àti àjòrò nínú rẹ ju tàtẹ̀yìnwá lọ, àpáta ìdìgbò nínú rẹ ju tàtẹ̀yìnwá lọ, láti mọ ọrùn gbogbo tí ń jẹ́ ọ̀tá, ìkà, àwọn ẹni gbogbo àti iṣẹ́ búburú wọn gbogbo àti agbára wọn gbogbo orúkọ pátá, láti mọ jó wọn tútú. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, mo bẹ̀ bàbá gbé wọ̀ mí lódìdí. Ayé, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àjùlọ, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́, èyí tó yẹ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo, èmi ó mọ pọ̀ ní àkọ́tún agbára, ọgbọ́n, ìmọ̀ àti ìmísí rẹ. Èmi ó mọ jẹ́ iná àti àrá ajóni rẹ ní ọ̀tún ní ọ̀tún ju àtẹ̀yìnwá lọ nígbà gbogbo. Èmi ó mọ jẹ́ àpáta ìdìbò nínú rẹ ní ọ̀tún ní ọ̀tún tó tún lágbára sí ju àtẹ̀yìnwá lọ ní gbogbo nínú rẹ. Àní láti mọ ọrùn gbogbo tí jẹ́ ọ̀tá, ìkà, àwọn ènìyàn ní bíbó rọrọ, láti mọ jó wọn rọ àti àwọn àti gbogbo agbára wọn, láti mọ bàṣẹ wọn jẹ́, láti mọ túṣẹ wọn ká. Olúwa, kọ́ mi fún iná Ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lódìdí. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára Olúwa gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa gbé wọ̀ mí lódìdí. Èyí tí mo tún fi jẹ́ iná àti ara jóni rẹ tó lágbára jùlọ nínú ẹjọ́ àti wá lọ. Àyè tí mo fi jẹ́ àpáta ìdìbò nínú ẹjọ́ àti wá lọ. Ó àyè láti mọ gbogbo tí ṣọ́tà ìṣòkò gbogbo rọ. Àyè láti mọ ohun gbogbo ọ̀tá àti gbogbo agbára àti gbogbo ìgbé wọn àti gbé wọn. Àyè láti mọ ọrùn wọn, láti mọ fàyè láti mọ dáhùn sọ nígbà gbogbo. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún fún agbára rẹ. Olúwa, kún fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún fún agbára rẹ. Olúwa, kún fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún fún agbára rẹ sẹ́nu orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ìjẹ́ pé nínú rẹ ní ojoojúmọ́, èmi ò mọ̀ jẹ́ ẹ̀rù àti jìnnìjìnnì ńlá nínú rẹ ní ọ̀tun lójoojúmọ́ fún gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní ìka ènìyàn, àwọn ẹni bí ẹni búburú, Sátánì àti àrékérekè rẹ̀ gbogbo. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, àní ju tàtẹ̀yìnwá lọ nínú rẹ, kí n di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá fún gbogbo àwọn tí wọ́n pera wọn ní ìka ènìyàn, ẹni bí ẹni búburú, Sátánì àti àrékérekè rẹ̀ gbogbo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún, bàbá, gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún, bàbá, gbé wọ̀ mí lódìdí. Àjùlọ, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, kún mi fún agbára rẹ, ó yá kún fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún fún agbára rẹ. Èyí jẹ́ pé nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, àní nínú rẹ èmi ó tún jẹ́ ẹ̀rù ńlá ju bó ṣe jẹ́ ìgbà tí wá lọ, àní jìnnìjìnnì ńlá nínú rẹ ju tàṣẹ wá lọ, àní fún gbogbo àwọn tí wọ́n pera wọn ní ìka ènìyàn, àwọn ẹni bí àní búburú ni, àwọn afinisàn, àní àwọn adánilẹ́bi, àní Sátánì àtàríkèrè rẹ̀ gbogbo. Ó bá bá iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbówọ̀ mi lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbówọ̀ mi lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ Olúwa gbé wọ̀ mí lódìdí. Nínú rẹ̀ á sọ mí di ẹ̀rù ńlá ju tàtẹ̀yìnwá lọ nínú rẹ̀, àyàn sọ mí di jìnnìjìnnì ńlá nínú rẹ̀ ju àtẹ̀yìnwá lọ, àní fún gbogbo àwọn ìka ènìyàn, àwọn ẹni bí ẹni búburú, àwọn ènìyàn kan gbogbo gbogbo, Sátánì àtàríkèrèkè rẹ̀. Olúwa, kún fún ẹ̀mí àtàgbára rẹ̀ o. Iná ẹ̀mí àtàgbára rẹ̀ gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ gbé wọ̀ mí lódìdí ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ó èyí tí èmi fi mọ tayọ lójoojúmọ́, gbogbo tí ń ṣe eré ẹ̀tọ́ mi, ìpín mi, ya kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún mi láì mú ìnira dání, láì mú ìnira kankan dání. Olúwa, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, kí gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ìpín mi, kí n bẹ̀rẹ̀ sí rí gbogbo wọn gbà láì mú ìnira kan dání nípa ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé ò Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Àjọ iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Ó ojú tàti wọn yà kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Àì gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, ire mi, ayọ̀ mi pátá gbogbo. Ọ̀yà àníkí bẹ̀rẹ̀ sí rí gbogbo wọn gbà. Ànígbẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí di gbígbà fún mi láì mú ìnira kan dání. Ànígbẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí di gbígbà fún mi láì mú ìnira kan dání. Àì láì sí ìdíwọ́ àti ìnira kankan. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Láti kọ̀ bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Àyà kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Àyè láti mọ̀ pọ̀ ní àkọ́tún ọgbọ́n ìmọ̀ òye àti ìmísí rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, àní gbogbo tí ń ṣe ìpín mi, àní gbogbo tí ń ṣe ire mi, àní gbogbo tí ń ṣe àyè kọ́ bàtà ya kò di gbígbà fún kọ́ bàtà, àní kọ́ bẹ̀ sí di gbígbà fún mi, àní láì múra kankan dání, àní kọ́ bẹ̀ sí di gbígbà fún mi, àní láì múra kankan dání, á sì bẹ̀ di gbígbà fún mi, ó sì bẹ̀ di lò fún mi láì múra kankan dání. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún agbé wọ̀ mí lódìdí sẹ́yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ó yá, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ tí pé gbogbo tí ń ṣe ẹ̀tọ́, gbogbo ẹni, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, kó bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá láì mú ìnira kankan dání. Kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Yes. Jẹ́ ká mọ̀ báyìí. Kún mi fún iná ẹ̀mí àti agbára, gbogbo tí ń ṣe ìkórè ayọ̀, kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi. Yẹn pé kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ní ànító, àníṣẹ́kù, àní àkúnwọ́dà sílẹ̀, tó bẹ́ẹ̀ tí kì yóò sẹ́ láti gbà. Ìkórè ayọ̀ tó kún fún ìbùkún, ògo, ọlá àti ẹwà rẹ, àti ẹ̀bùn rere àti ẹ̀bùn pípé láti òkè wá. Olúwa, kún mi fún iná ẹ̀mí àti agbára láti mọ kórè ayọ̀ wọ̀nyí, tó bẹ́ẹ̀ tí kì yóò sẹ́ láti gbà, débi wípé àmọye gba àwọn ènìyàn lọ́nà gba àwọn ènìyàn, wọ́n mọ jàǹfààní nínú rẹ̀, ayé tiwọn náà yóò sì mọ gba ìyípadà, yóò mọ gbọ́, yóò mọ jẹ ayé, yóò mọ bọ́ nínú ogun, ògo yóò sì mọ jẹ́ tiwọn náà wà láàyè. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbéwò mi lódìdí. Ayérayé, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ìwọ ọba tó ní gbogbo ògo, ọ̀yá kún fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ìwọ Ọlọ́run ìkórè ayọ̀, ọ̀yá kún fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ní orúkọ Jésù Kristi. Ní ọ̀tún lọ́tọ̀, ọ̀yá kí wọ́n mọ̀ pàmò kí mọ̀ pọ̀ ní ọgbọ́n ìmọ̀ àti àtìmísí rẹ láti mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ìkórè ayọ̀ tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún rẹ, ìkórè ayọ̀ tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ògo àti láti wá rẹ, ìkórè ayọ̀ tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn rẹ, ìbùkún láti òkè wá tó bẹ́ẹ̀ tí kì í ṣe láti gbà débi pé àmọye gba àwọn ènìyàn lọ́nà gba àwọn ènìyàn, àní wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀, ayé wọn sì mọ bọ́ lọ́wọ́ ogun àti ìnira, àyípadà ló mọ̀ dé bá ayé wọn, ayé tí wọ́n sì mọ fògo àti fún Ọlọ́run alààyè pẹ̀lú gbogbo ògo yóò sì mọ jẹ́ tirẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, bá gbé wọ̀ mí lódìdí o. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, bá gbé wọ̀ mí lódìdí o. Ó bàbá, àìnígbàgbọ́ ní ọjọ́ gbogbo, àìníkébìkíbọ̀ kóòrè ayọ̀ ní àmì tó láì sọ́dọ̀ ẹ̀dá kó dà sílẹ̀ tó bẹ̀ tí kò sẹ́ láti gbà. Olúwa kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ́, àìníkébì bẹ̀rẹ̀ sí kóòrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àmì tó láì sọ́dọ̀ ẹ̀dá kó dà sílẹ̀, àìníkóòrè tó kún fọ́pọ̀lọpọ̀ ìbùkún rẹ̀, àìní ohun rere gbogbo, ẹ̀bùn pípẹ́ àti ẹ̀bùn rere látòkè wá tó bẹ̀ tí kò sẹ́ láti gbà. Bàbá, kún fún ẹ̀mí àti agbára rẹ̀, ẹ̀yẹ kún fún ẹ̀mí àti agbára rẹ̀. Iná ẹ̀mí àti agbára mo bèrè fún, agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún, ọ̀yá gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ tó wí ni, ó ní ó rán ọ̀rọ̀ rẹ̀ jáde, ó sì mú wọn lára dá. Ọlọ́run sọ̀rọ̀, ó ní kí ìmọ́lẹ̀ kó wà, ìmọ́lẹ̀ sì wà. Ọlọ́run sọ̀rọ̀, ó ní kí omi kó pínyà sí méjì, kí ọ̀kan jẹ́ ti ọ̀run, kọ̀ọ̀kan máa jẹ́ ọ̀run, kọ̀ọ̀kan máa jẹ́ ti alẹ̀, ó sì rí bẹ́ẹ̀. Ọlọ́run sọ̀rọ̀, ó ní kí omi tí ń bẹ nílẹ̀ kó wọ́jọ pọ̀ sójú kan náà, kí ìyàngbẹ kẹ́lẹ́ wà, ó sì tún rí bẹ́ẹ̀. Ọlọ́run tún sọ̀rọ̀, ó ní kí àwọn ohun ewé igi oríṣiríṣi kó máa wù jáde nínú rẹ̀, ó sì rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ Ọlọ́run tún sọ̀rọ̀, ó ní kí ẹ̀bẹ̀rẹ̀ sí pé àwọn onírúurú ohun ẹ̀dá alààyè tí ń mí tí omi kó wà nínú omi, àwọn kan wà nílẹ̀, àwọn kan wà ní òfurufú kí wọ́n máa fò káàkiri, gbogbo ẹ̀ sì rí bẹ́ẹ̀. Èyí tó túmọ̀ sí wípé kí ni àṣẹ ọ̀rọ̀ Ọlọ́run. Abájá fi kọ́ wípé látètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. So kò sí ọ̀rọ̀ àṣẹ tọ́lọ́run sọ jáde tí kì í so èso rere. Wá kíyèsí, nígbà tọ́lọ́run ṣe gbogbo ẹ̀, ó wá wò ó, ó ní sì kíyèsí gbogbo ẹ̀ dáradára ni. So orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ọ̀rọ̀, sọ̀rọ̀ àṣẹ àti agbára rẹ̀ jáde sí 2024 yìí. Ó yá, kó bẹ̀rẹ̀ sí kóore wá fún mi ní gbogbo ọ̀nà, kó bẹ̀rẹ̀ sí ṣe mi lóore gbogbo tí ìwọ Ọlọ́run alààyè dá, gbogbo tí ṣọwọ́ rẹ̀ pátápátá, àní kí wọ́n bẹ̀rẹ̀ sí kọjú sí mi, ṣe mi lóore, rán àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ̀ jáde, kí gbogbo wọn bẹ̀rẹ̀ sí ṣe mí lóore láti sọ mi di ògo ńlá àti ògo àgbáyé, láti mú gbogbo rẹ̀ wá sí mo ṣàtúnmú ṣàṣeyọrí ayọ̀ gbogbo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ọ̀rọ̀, àwọn Ọlọ́run àṣẹ ọ̀rọ̀, yá rán àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ̀ jáde sẹ́. Bàbá, nítorí ọ̀rọ̀ ayé mi, yá rán àṣẹ àti agbára ọ̀rọ̀ jáde sẹ́. Àní nítorí ọ̀rọ̀ ayé mi sẹ́, wá rán àṣẹ agbára ọ̀rọ̀ jáde. Olúwa, ohun gbogbo tí Ọlọ́run àlẹ́ dá pátá, bàbá, ẹ̀yà kí wọ́n bẹ̀rẹ̀ sí kóra àwọn jọ wá sọ́dọ̀ mi láti máa ṣe mí lóore, láti máa ràn mí lọ́wọ́, láti máa bùkún mi, láti máa mú gbogbo, láti máa mú gbogbo rẹ̀ wá sí mi ṣe, láti máa mú ṣàṣeyọrí ayọ̀ oore pátá, àní láti máa mú mi tayọ nínú gbogbo ọ̀nà, láti máa mú mi lọ àlùyọ ní gbogbo ọ̀nà. Bàbá, rán àṣẹ àti agbára ọ̀rọ̀ jáde sẹ́. Ọlọ́run ayé, rán àṣẹ àti agbára ọ̀rọ̀ jáde. Ohun gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ rẹ pátápátá, àní ohun gbogbo tí wọ́n lọ dá pátápátá, àní ní gbogbo rẹ̀ àjọ 2024 yìí, nígbà gbogbo láìsí mẹ́sẹ̀ láti àwọn kò lọ, àìkú bẹ̀ sí kó lè wá fún mi, àìkú bẹ̀ sí kó bùkún wá fún mi, àìkú bẹ̀ sí sílẹ̀ fún ọ̀rọ̀ mi, àìkú bẹ̀ sí ṣe mí lóore, àní láti sọ mi jẹ nílẹ̀ gbígbòrò fún rere, láti mọ mú mi táyé nígbà gbogbo, láti mọ gbogbo rẹ̀ láti mú ṣe, àti mọ mú ṣàṣeyọrí gbogbo. Ó àní Ọlọ́run rán àṣẹ àtàgbára ọ̀rọ̀ jáde sẹ́, bàbá ọmọ mi mímọ́.
Ọ̀rọ̀ jáde sínú ayé.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tún àdúrà yẹn gbà lẹ́ẹ̀kan sí i. Ọgbọ́n tó wí ni. Ó ní, èmi mọ èrò tí mo ní sí ọ, èrò àlàáfíà ni, kì í ṣe fún ibi. Number 1 nìyẹn. Amen.
Amen.
Number 2, ó ní èmi dá ọ tògótògó. Ìyẹn ni pé Ọlọ́run ò dá ìyà mọ́, kò dá ìyà mọ́ mi. So, mo wá fẹ́ kọ́ rán Ọlọ́run létí ọ̀rọ̀ rẹ̀. Ìdí tó fi pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ọ̀rọ̀ rẹ ní wípé kí ni èrò àlàáfíà ló ní sí mi, kì í ṣe ibi.
Ọ̀rọ̀ rẹ ní wípé kí ni ìwọ dá mi tògótògó ni. Fún ìdí èyí, èmi náà wá sọ̀rọ̀ jáde. Mo ké ní orúkọ Jésù Kristi, sọ̀rọ̀ àṣẹ àti agbára rẹ sínú ayé mi. Ògo tó dá mọ́ mi yẹn kó bẹ̀rẹ̀ sí ní farahàn, kó buyọ̀ láti sin lọ, kó sì bẹ̀rẹ̀ sí di lílò fún mi. Èrò rere gbogbo tí wọ́n ní fún mi yẹn, ọ̀yà kó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe. Gbogbo rere mi pátá kó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe láì mú ìnira kankan dání, nítorí pé ìwọ gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ rẹ lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ọ̀rọ̀ wọn, Ọlọ́run òtítọ́ o, rántí ọ̀rọ̀ rẹ sẹ́. Èmi mú ọ wá sí ìrántí nípa ọ̀rọ̀ rẹ èyí tí wọ́n sọ wípé kí ni ìwọ dá mi tògótògó ni, àní ìwọ kò dá mi pẹ̀lú ìyà, ìwọ kò dá ìyà mọ́ mi. Ọ̀rọ̀ rẹ ni wípé kí ni èrò àlàáfíà, èrò rere ni wọ́n ní sí mi, àní kì í ṣe ibi. Èyí mo ṣe ké o ní orúkọ Jésù Kristi. Bàbá, ìwọ tó gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ rẹ lọ, ìyá wa mú ọ̀rọ̀ rẹ wá sí ìmúṣẹ. Ògo tí wọ́n lọ dá mọ́ mi dà, ọ̀yà ìjọkọ́ bẹ̀rẹ̀ sí ní buyọ̀, àìjọkọ́ bẹ̀rẹ̀ sí farahàn, àìjọkọ́ bẹ̀rẹ̀ sí ní buyọ̀, àìjọkọ́ bẹ̀rẹ̀ sí farahàn, àìjọkọ́ bẹ̀rẹ̀ sí jùlọ fún mi ní orúkọ Jésù Kristi. Gbogbo èrò rere wà yẹn abẹ́rẹ́ tí wọ́n ní sí mi ni, bàbá, lórúkọ Jésù, akọ́ bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ báyìí. Àní gbogbo rere mi akọ́ bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Àní àṣírí rẹ̀ kó bẹ̀rẹ̀ nínú ayé mi, àṣírí rẹ̀ kó bẹ̀rẹ̀ nínú ayé mi sẹ́, nítorí pé èrò àlàáfíà ni wọ́n lọ sọ pé wọ́n ní sí mi, àní kì í ṣe ibi. Olúwa, rántí ọ̀rọ̀ rẹ sẹ́ ní orúkọ Jésù. Sọ̀rọ̀ àṣẹ àti agbára rẹ sínú ayé mi. Ọ̀yá, sọ̀rọ̀ àṣẹ àti agbára rẹ sínú ayé mi. Ọ̀yá, ògo tí wọ́n lọ dá mọ́ mi ni, ọ̀yá, kó bẹ̀rẹ̀ sí ní buyọ̀, àkó bẹ̀rẹ̀ sí farahàn, àní kó bẹ̀rẹ̀ sí dìrò fún mi, àní kó bẹ̀rẹ̀ sí gbòòrò ní ọ̀tún ní ọ̀tún ní rere. Àní kí gbogbo èrò tí wọ́n ní sí mi ni, ọ̀yá, kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ báyìí. Èrè rere àyè gbogbo, ọ̀yá, kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ báyìí. Bàbá, nítorí pé wọ́n gbé ọ̀rọ̀ rẹ ga ju orúkọ rẹ lọ, èmi rán létí ọ̀rọ̀ tí wọ́n lọ ti sọ nípa ìmúṣẹ. Ọ̀yá, bẹ̀rẹ̀ sí mú gbogbo wá sí ìmúṣẹ báyìí. Ọ̀yá, bẹ̀rẹ̀ sí gbogbo wá sí ìmúṣẹ báyìí. Èrè rere gbogbo bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Àní àṣírí ẹ̀kọ́ bẹ̀rẹ̀ ní ayé mi sẹ́. Olórun gbogbo tí ń ṣe rere gbogbo, ọ̀yá, kó bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá sẹ́. Àní gbàgbọ́ ògo mi akọ́ mọ yọ tuntun lójoojúmọ́, àní kọ́ mọ pa àwọn ní ọ̀tún lójoojúmọ́, ọ̀yá, kọ́ mọ buyọ ní ọ̀tún lójoojúmọ́, nítorí ọ̀rọ̀ rẹ àti nítorí orúkọ rẹ àti nítorí ìyìnlógo rẹ, nígbà ìwọ kì í gbòògbò rẹ pẹ̀lú ẹnikẹ́ni, bẹ́ẹ̀ ni wọ́n kì í fi ẹ̀fẹ́ gbígbẹ́. Bàbá, ọ̀yá, bẹ̀rẹ̀ sí múlẹ̀ àti májẹ̀mú ọ̀rọ̀ rẹ láti mú ṣe ní ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Mo nígbàgbọ́ wípé òun rí gbà tó bá wá gbà tó ń wòran yòókù kù sí ọlọ́wọ́. Ọ̀run tèmi ti mọ́, èmi ti wí ti tèmi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta níbí báyìí, ìwọ ló kù sí lọ́wọ́ láti pàṣẹ. Nítorí a ti kọ́ nípa tiẹ̀, a ti kọ́ nípa tèmi wípé ọmọ aláṣẹ lẹ́nu kọ̀ọ̀kan wá ṣe nípasẹ̀ Jésù Kristi. Ìyẹn nìkan kọ́, a tún kọ́ wípé àwa ti di àjùmọ̀jogún Ọlọ́run nínú Kristi. Nítorí pé ká lè bá jẹ́ àjùmọ̀jogún Ọlọ́run ni Jésù Kristi bógo rẹ̀ sílẹ̀ sí ọ̀run, tó wá sínú ayé, tó jìyà, tó fi àṣẹ̀sìn, tó sì kú lórí igi àgbélébùú. So èmi àti ẹ a ti di àjùmọ̀jogún pẹ̀lú Ọlọ́run nínú nípasẹ̀ Jésù Kristi. So àkókò ní fún ọ̀nà láti pàṣẹ kí ohun gbogbo tí Ọlọ́run dá kó bẹ̀rẹ̀ sí ṣe ọ lóore, kó bẹ̀rẹ̀ sí kó gbogbo tí í ṣe ẹ̀tọ́ àti rere wá fún ọ. Tó bá wọlé mọ ọlẹ́ fọwọ́ lẹ́rọ̀ mọ̀ ń sọ 2024 yìí, ọ̀rọ̀ ẹ̀bẹ̀ òsín mẹ́ẹ̀. Tó bá wù kálukú, kálukú lọ́mọ tó ń fẹ́ gbogbo gbà dáadáa, gbà dáadáa, ó tó gẹ́. Èmi náà nídìí àti tẹ̀síwájú ilé máa fi gbogbo àmójútó tiẹ̀ wípé hàn gbà dáadáa, gbà dáadáa. Tó bá fẹ́ mú gbà dáadáa, tó bá gbà dáadáa, tó bá rògòlò, ó ní pín pẹ̀lú mi o. Ìwọ nìkan ló dá nǹkan rẹ lò. Ohun kan tó kàn sí tèmi tó jẹ́ mi lógún ni wípé kí ni èmi ò lè mọ láyọ̀ àti nílùú láti yọ Ọlọ́run lógo wípé Olúwa mo ṣe fún títí bàtà agbára rẹ̀ nínú ayé rẹ̀. Ah, mẹ́tọ́ bá sì rí lónà, ah, ètò ìlọsọ pé Olúwa ó ṣe o, nítorí pé èèmọ̀ bó ló ṣe ṣe o. So mo tí mo sọ fún ni pé mọ́ fi àkókò ṣòfò. Gẹ́gẹ́ bí wọ́n sì mọ̀ sọ gbogbo yẹn, àkókò eré ó ṣe fi ṣiṣẹ́, ṣùgbọ́n àkókò iṣẹ́ kò ṣe fi ṣeré. Ọlọ́run ọmọ àwàdà, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, sọ̀rọ̀ àṣẹjáde. Mo pa ní àṣẹ nítorí pé a ti kọ́ nípa tèmi wípé ọmọ aláṣẹ lèmi ṣe. Ohun gbogbo tí Ọlọ́run dá pátápátá, ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní ẹnu mi. Ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ẹlẹ́dọ̀ọ̀run àtayé, ẹni tó dá yín, tó mọ yín, ẹ gbọ́ lẹ́nu mi. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kóra yín jọ wá sọ́dọ̀ mi láti mọ ṣe mi, láti mọ ràn mí, láti mọ fi gbogbo tí ayé mi nílò, láti mọ fi lé mi lọ́wọ́ láì kó ẹyọ kan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ohun gbogbo tí Ọlọ́run dá pátápátá, ohun.
Gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ẹni mo sọ̀rọ̀ àṣẹjáde láti inú májẹ̀mú àtagbára Ọlọ́run alààyè wa, ètò pàtàkì kọ́ nípa tèmi pọ̀ máa láṣẹ lèmi ṣe ó. Àní mo sọ̀rọ̀ jáde láti ẹnu Ọlọ́run alààyè, ẹlẹ́dọ̀ọ̀run àtàyè, ẹni tó ṣẹ̀dá ayé, tó ṣẹ̀dá mi ó, ní orúkọ Jésù Kristi. Ohun gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè pàpàtà, ohun gbogbo tọ́lọ̀ dá pàpàtà láti àkókò lọ, ọ̀yà àní títà tẹ̀ wá lọ, ẹ̀bẹ̀ sì kóra ẹjọ́ wá sọ́dọ̀ mi láti mọ ṣe mí lóore, láti mọ ràn mí lọ́wọ́, láti mọ gbogbo rẹ̀ wá sí mi ṣe, láti mọ mú mi ṣàṣírò àyè gbogbo àyè, láti mọ gbé mi ga nígbà gbogbo ní ọ̀tún ní ọ̀tún, àyè lọ síbi gíga tó ga jùlọ, láti sọ bí aláṣẹ níbi gíga ó, ní orúkọ Jésù Kristi. Ẹgbọ́ ọ̀rọ̀ àṣẹ àti agbára ọ̀rọ̀ Ọlọ́run alààyè lẹ́nu mi, Ọlọ́run ẹni tó dọ̀run àti ayé, ní orúkọ Jésù. Ohun gbogbo tí Ọlọ́run dá pátá, ohun gbogbo tí ṣọwọ́ Ọlọ́run alààyè, àní mo pálàṣẹ fún yín ni o. Ọ̀yá, àní ẹbẹ̀ sí dìde ìrànlọ́wọ́ fún mi, ẹbẹ̀ sí ṣe mí lóore, àní ẹbẹ̀ sí kó àjọ wá sọ́dọ̀ mi ṣe, àní láti mọ gbé mi ró, láti mọ gbé mi ga, láti mọ mú mi tayọ, láti mọ mú mi ṣe rere, láti mọ mú mi gbòòrò fún rere, láti mọ mú gbogbo rere wá sí mú ṣẹṣẹ, àní láti mọ mú mi ṣàṣọrẹ rere wá pátá ní gbogbo rẹ̀ nígbà gbogbo ọjọ́ gbogbo, ní orúkọ Jésù Kristi ni mo parí àṣẹ. Àní ẹgbẹ́ kọ́mi láti mọ ṣe mí lóore ṣe, àní láti mọ rẹ̀ mi, láti mọ gbárùkù tì mí fún rere nípa àṣẹ àtàgbára Ọlọ́run alààyè mọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún jẹ́rìí agbára rẹ nínú ayé mi ní ọ̀tún ní òwúrọ̀ yìí, fún gbogbo àṣepa ìrora tó tún ṣe ní ayé mi. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi o, ní orúkọ Jésù. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìjẹ́rìí agbára àti tóbi rẹ nínú ayé mi ní òwúrọ̀ yìí, àti fún gbogbo àṣepa ìrora tó tún ṣe ní ayé. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, nítorí pé wọ́n tún tẹ̀síwájú, tún tẹ̀síwájú, mo sì mọ̀ tẹ̀síwájú láti mọ jẹ́rìí agbára rẹ. Ògo ní forúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, àtòbí jùlọ. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Bó yìí yàn ohun tó pé wọ́n lọ yẹ láti mọ gbéga. Ògo ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tún àdúrà yìí gbà. Ọ̀yá, gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́ alátìlẹ́yìn mi dà? Àwọn àṣẹ ni mo sọ jáde. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kẹ́mi láti mọ jíṣẹ́ àmì fún mi, nítorí pé tí Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àtúngbò tó tẹ̀sí sínú rẹ̀. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára láti mọ jíṣẹ́ àmì fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́ alátìlẹ́yìn fún mi láti bí mi láti sóni wá, gẹ́gẹ́ bá ṣe fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé mímọ́. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ àmì fún mi, èyí tó ń pè tí Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti gbogbo tó lè sunu rẹ̀. Ìjẹ́ mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé o nípa agbára àti májẹ̀mú agbára ọ̀rọ̀ Ọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi. Àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ àmì fún mi, láti sọ bí di ògo ńlá, àní ògo ńlá, ẹni òkè, ẹni ńlá, ẹni tí ò ní wálé mọ̀lá, láti mọ gbogbo rẹ̀ wá sí mi sẹ́tì mo ṣàṣírí ayọ̀. Àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ ṣe mí lóore. Àní ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ àmì fún mi. Àní ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ gbé mi ga. Ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mú kí ògo mi kó bí ọba kó tó bá kó sì mọ̀ tẹ̀ nígbà gbogbo ní ọ̀tún ní rere. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ sọ bí di ogun ńlá ìtẹ́nìkan ló dojúkọ àbí borí jẹ́ bí wọ́n ṣẹ́gun rẹ̀ ó. Àní láti kọ́ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ àmì fún mi, láti mọ sọ mi di alábùkún fún lọ́pọ̀lọpọ̀, láti mọ mú ṣeré ayọ̀, láti mọ mú ṣàṣírí ayọ̀, láti mọ gbogbo rẹ̀ wá sí mú ṣe. Àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára, àní láti mọ mú kí gbogbo tí ń ṣe ayé bàbá kọ́ bẹ̀rẹ̀ tẹ̀mí lọ́kọ̀ sì mọ̀ tí ló fún mi láì múra kan dání ní orúkọ Jésù rẹ̀ sì mọ báyà ṣe o. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta ní gbólóhùn kan péré. Ọ̀yá, ẹ ṣòfò dànù. Gbogbo ẹ̀yin tẹ́ pé ní ọ̀tá ayọ̀lẹ́ nínú aláfogunjà ní ayé mi, ìkà àti ẹni búburú bá gbogbo, ẹ ṣòfò dànù. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àṣẹ àti agbára ọ̀rọ̀ Ọlọ́run lélẹ́yìí. Ọ̀yá, gbogbo yín pátá, ẹ ṣòfò dànù. Èmi ò fẹ́ mẹni tẹ́ ń ṣe, ìfẹ́ mọ bó lẹ ṣe jẹ́. Gbogbo ẹ tẹ́ pé ní ìka ènìyàn ayọ̀lẹ́ nínú afogunjà ni, gbogbo ẹ tẹ́ pé ní ẹni bí ẹni búburú ni, àní Sátánì àtàrí kékeré, gbogbo ẹni yòówù kó wù kẹ́ jẹ́ ó, ní orúkọ Jésù bọ́ sọ wípé ẹ ṣòfò dànù. Àní gbólóhùn kan náà ni ẹ ṣòfò dànù, àti ẹ̀yin àti gbogbo agbára yín, ẹ ṣòfò dànù. Iná àti àrá, àní mo rọ̀ lé yín lórí o, àní ẹ ṣòfò dànù. Àkọ́ wípé iná ṣáájú ló ti jó àwọn ọ̀tá rẹ̀ run, àní orúkọ Jésù, àní ẹ ṣòfò dànù. Iná tó ń jó àwọn ọ̀tá Ọlọ́run run, àní mo rọ̀ sí yín sẹ̀, ẹ run dànù, àní ẹ ṣòfò dànù, àní ẹ ṣòfò dànù. Àṣẹ ní orúkọ Jésù, ẹ ṣòfò dànù orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Olórin wípé lẹ́yìn rẹ ìwọ náà tún ni. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run tó pé lẹ́yìn rẹ ìwọ náà tún ni, ìwọ tí kò ní níwájú, tí kò ní lẹ́yìn, wọ́n dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run ọ̀gá ògo, nítorí pé lẹ́yìn rẹ̀ ìwọ náà tún ni ìwọ tí kò ní ìwọ tí kò ní lẹ́yìn, ìwọ tí kò lákàwé, tí kò láfijọ́ rárá àtọ̀, ìwọ tó wà tó sì tún mọ́ wà nígbà gbogbo. Ògo ni forúkọ rẹ fún títóbi àtagbára rẹ, ògo ni forúkọ rẹ fún jẹ́ ìwàláyé, ògo ni forúkọ rẹ fún iṣẹ́ ìyanu, iṣẹ́ agbára, iṣẹ́ àṣepé tí wọ́n ṣe ní ọ̀tún nígbà gbogbo ayé nìkan wá, ògo ni forúkọ rẹ. O ṣé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, àjùlọ tó pé wọ́n sì tún tẹ̀síwájú pẹ̀lú àgbẹ̀ tí mo tẹ̀síwájú nígbà gbogbo, ògo ni forúkọ rẹ ní gbogbo ọ̀nà. Ànímọ̀sọ wípé o ṣe ànímọ̀ gbẹnu gbogbo àwọn táwa nígbà tí gbogbo àwọn tí wọ́n gbọ́ wa wò wá, tí wọ́n gbọ́ wa, tí wọ́n wà sọ̀rọ̀ wípé o ṣé Ọlọ́run alágbára jùlọ, ògo ni forúkọ rẹ. Ìtẹ̀síwájú àti àtúmọ̀ gbogbo àwọn àtúmọ̀ mọ̀ tẹ̀síwájú ju àtẹ̀yìnwá lọ àti wa lọ. Àìní Ẹ̀mí Mímọ́, agbára, àṣẹ àti ìṣẹ́ láti mọ̀ sọ́kà ìjọ àti wa lọ, láti mọ̀ kọ́ wa, láti mọ̀ bọ́ wa, láti mọ̀ darí wa, láti mọ̀ fọ̀rọ̀ yé wa, láti mọ̀ mú ọ̀rọ̀ ẹ̀kọ́ mọ̀ ìjìnlẹ̀ rẹ̀ kó sì mọ̀ sínú ayé wa. O ṣé Ọlọ́run ayé rẹ tó pé òjì rí bẹ́ẹ̀ títí láwọn èèyàn láti mọ̀ gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ọba àwọn ọba, ìwọ lọlọ́run òtítọ́, Ọlọ́run bàbá, ìwọ lọlọ́run òdodo, Ọlọ́run ọmọ, ìwọ lọlọ́run àwí mọ̀mọ́ gbàgbé mímọ́. Ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ayérayé, ìwọ lọlọ́run òtítọ́, ológo jùlọ, ìwọ lọlọ́run òdodo, mẹ́ta lọ́kan, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ó ṣé o, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ògo, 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 ògo ní forúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mẹ́ta lọ́kan ní orúkọ Jésù. Gba ọpẹ́ àti ìyìn títí láwọn mọ yìn ọ́ láti mọ gbórúkọ rẹ ga ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wa dayọ̀, ó ṣe tiwa ní rere. Bá a sì ń tẹ̀síwájú nínú ìrìnàjò wa láti jáde kúrò nínú ọ̀sẹ̀ yìí bọ́ sínú ọ̀sẹ̀ tuntun mìíràn, ayé wa bẹ̀rẹ̀ ohun rere, ohun tuntun rere bẹ̀rẹ̀ nínú ayé wa, ìgbéga ọ̀tun rere bẹ̀rẹ̀ nínú ayé wa, àṣeyọrí tuntun rere bẹ̀rẹ̀ nínú ayé wa. Ayé ẹnì kọ̀ọ̀kan ò tún mọ ìkorò àdàmú mọ́. Bẹ́ẹ̀ ni ògo ayé kan wá búyọ pátápátá. Bẹ́ẹ̀ ni orí kò yí padà nígbà tí gbogbo ògo yìí sì jẹ́ ti Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo pàrọ̀.
Àmín,